Ṣe rí, gbogbo obìnrin ní máa ń mọ ọmọ ológo tó bí. Àwọn ọkùnrin ò kì í dá àwọn ìdánmọ ológo mọ̀ ní ọmọ wọn, because ẹ mọ̀ wọ́n súnmọ́ wọn, wọ́n máa ń wò wọ́n, wọ́n wo ọmọ wọn deep. Ẹ̀yìn ìgbà yẹn ẹ, nígbàkigbà tá a bá ń sọ nípa obìnrin, àwọn náà sọ báyìí ọmọ ṣe fẹ́ rí. Ṣe rí ìyá Mohbad, ó ṣàṣìṣe tó pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ká ní pé ò padà wọnú ayé Mohbad ni, Mohbad màmá ọ̀rọ̀ Mohbad màmá ti dábàá yẹn. So ó wá depend bí ìyá yẹn bá ṣe lo kọ́kọ́rọ́ yẹn ni ó ṣòdùmọ́ bí ayé ọmọ yẹn yóò ṣe rí. Ìyá Mohbad ti sọ kọ́kọ́rọ́ Mohbad nù. So ńgbà tó sọ kọ́kọ́rọ́ ayé ẹ̀ nù, Ọlọ́run á bá a ṣe Mohbad, ó pàpà ríye padà. Ṣùgbọ́n ìhà tó lọ gbà ríye, condition ni. Mohbad ó ní career tó dáa, ṣùgbọ́n torí pé kò ní ìyá tó mójútó, òun ló ṣe lọ bọ́ sọ́wọ́ àwọn tó bọ́ sí.
Kò rí ìtọ́sọ́nà gbà lásìkò tó yẹ.
Kò rí ìtọ́sọ́nà. Gbogbo ilé tí bàbá ẹ̀ ń bá lọ sọ́dọ̀ àwọn Sam Larry kìnìún kan Naira Larry, ìyá rẹ̀ kánípọ̀ wà ń bẹ̀, ó mọ tí ó ṣe. Ibi Mohbad ti spoil jù níbi tí ó ti lọ ṣiṣẹ́ bí alágbàṣe, ibi ó ti ní wàhálà jù. Gbogbo ẹ̀yin obìnrin ayé, Ọlọ́run fún yín lágbára o. Agbára yẹn lẹ́wàá lò, ìyẹn agbára gidi tó lọ́n fún yín, kì í ṣe agbára ẹ̀kanra pé ẹnìkan dà mí lóògùn mà fọ́ lẹ́yìn. Agbára tó lọ́n fún yín, ẹ lò lórí ọmọ yín láti tọ́ ọmọ yín sọ́nà. Ìyá Mohbad, ọdún mélòó ló wọnú ayé Mohbad? Ọlọ́gbalẹ̀ fún bóyá ọ̀rọ̀ afírísà fún ọ̀n wọ̀nà bí ó ṣe ra gbọ̀n nǹkan yòókù.
Ó sì dàbí ìgbà pé bí ọmọ ọdún 8 ní gẹ́gẹ́ bí n tá a gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún 8 nìyá ti
ọ̀n wọ̀nà tí ó fi sẹ́tù ẹ̀ lọ́mọ kú. Ẹ ti mọ̀ pé orí obìnrin yẹn gan, orí ẹ̀ ti gbàbọ̀dẹ̀, ó ti gbàbọ̀dẹ̀. Ó sì jẹ́ pé táìmù tó fẹ́ ṣe lóore lọ́mọ ẹ̀ wá fayé lẹ̀, ọmọ wá fayé lẹ̀, kò wá dúró ní ìrìn tó yẹ kó dúró sí. Mohbad ó nífẹ̀ẹ́ agbára obìnrin ń ṣiṣẹ́ lórí Mohbad, ṣùgbọ́n agbára òdì ni. So nígbàkigbà tí ẹlòmíì bá sọ pé ta lóbìnrin, ẹ lọ sọ fún un pé kò gbọ́n, kò máa ti ń ṣe. Ìyá Mohbad àti bàbá Mohbad, ìdílé wọn ti wọ́ láti lẹ̀.
Lọ́nà wo?
Wọn ò ní foundation tó dáa. Ẹbí bàbá Mohbad, bó ló ti rí ìyá Mohbad? Ìgbà tó rí ìyá Mohbad, kí ló ṣe lórí ìyá Mohbad? Ǹjẹ́ àwọn ẹbí kan wà nínú ẹbí àwọn méjèèjì tán lè fọ̀rọ̀ lọ̀ nígbà ọ̀fẹ́ dàrú? Tílé wọn ò bá dàrú, Mohbad bá pàpà jẹ́ èèyàn láì lọ sí lébẹ́ẹ̀lì àbí kílẹ̀ ń pè. Ọmọ tí ò níyà ìgbégbé ẹ̀yìn, kò sẹ́ni tí ó bá wò ni. Mohbad ò níyà, ṣùgbọ́n fẹ́ jẹ́ èèyàn, ó dẹ̀ ti lọ gbégbé ẹ̀yìn bí ọ lọ. Ẹni tó lo agbára ikú lórí Mohbad, òun ló lo agbára lórí ìyẹ́.
Ta ló ń tàn?
Nínú ilẹ̀ Yorùbá, bó ṣe máa ń sinú.
Ṣé bàbá gbọ́dọ̀ mọ ibi tán bá sin bí ọmọ?
Bó ṣe gbọ́rọ̀ nílẹ̀ Yorùbá nù.
Grandpa ó mọ.
Because wọ́n jọ ń gbé Èkó ni, bàbá ẹ̀ ló yẹ kó gbé fún kọ́ lọ sí. Tẹ́ bá wo tó da àárín bàbá Mohbad àti ìyá Mohbad, kì í ṣòṣì tí ń bá wọn jà. Ìfura kan ti wà láàrin wọn, nǹkan kan ti wà láàrin wọn tí ń wò pé ṣé màá lè bẹ ní ìkàlẹ́ báyìí. Ṣé ẹni gbogbo àwọn tó jà fún Mohbad yẹn, tẹ́ bá ń wo àwòrán Mohbad, ẹ ní èèyàn ò ní nísinmi, yóò dàbí kẹ́ ẹ dìde kẹ́ lọ́jà fún un. Ẹ wá wo tó tún wá ṣẹlẹ̀, gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn bó ṣe pọ̀ tó lẹ̀ Yorùbá, gbogbo wọn ní ò rí lò.
Ilẹ̀ Haúsá ni wọ́n.
Gbogbo wọn ló rí lò, sáwùsá lọ ẹ̀kọ́ bá dá sí. Kò wá sí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kankan tó lè gbé ọ̀rọ̀ Mohbad rò. Gbogbo wọn ń sá ni lọ́yọ̀ọ́ halẹ̀ mọ́ wọn. Ẹ́ àwọn pẹ́rẹ́ǹtì ọmọbìnrin ọ̀halẹ̀, ìyá náà máa sọ pé òun ọ̀rẹ́ ń sẹ́ o, kò wá sẹ́ni tó lè jà fún Mohbad. Náà tẹ́ bá wá wọ àwọn tó dìde lórí Mohbad yìí tán jóbìnrin, àánú ìkúnlẹ̀ abiyamọ ṣe wọ́n ni. Ta ni ó ṣe tínú rẹ̀ ó dùn? Ta ni ó ṣe tí ó láyọ̀? Ta ni ó bí fi ọmọ tó yẹ pé ọmọ kan bíi 1 million ni Mohbad jẹ́? Gbogbo orin tó kọ táwọn èèyàn gbọ́ tẹ́lẹ̀ gbà wá ń gbọ́n sìn, àwa rí i pé ah, ọmọ yìí ó dẹ̀ ti kọrin síwájú o, ó ti mọ tí ó dé báwọn. Ẹ̀yìn ìgbà yẹn, orin tó nífihàn ni nǹkan bá a ṣe ń pè lórí ayé. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tágbára obìnrin jà ní ibi, Ọlọ́run ó yọ ẹ́ lórúkọ Jésù. Torí mo jókòó, mo wádìí lọ́wọ́ Ọlọ́run, mo jókòó, mo wádìí àwọn tó wà ń dínkù Mohbad, àwọn tó lọ máa dálẹ́jọ́ ni wọ́n pọ̀ ju àwọn táwọn wò lọ. Gbogbo àwọn tó dá wọ́n pọ̀ ju àwọn tó ń dárúkọ lọ. Tó bá yẹ kó dá lójú pò ló bí ọmọ yẹn ló bí fún Mohbad, kọ́ lọ ṣe tán ni ó ṣe.
Kó lọ ṣe DNA.
Kọ́ lọ sí DNA. Ká gbàdúrà kọ́mọ owó tó yàn o. Ẹ gbàdúrà o.
Kì í ṣe pé sọ pé kí wòlíì torí ń gbà mí ara wà látà nínú. Mo mọ̀ pé àwọn èèyàn bọ̀ gbàdúrà náà ń gbọ̀n fẹ́ fẹ́ra wọn. Mo máa ń sọ fáwọn èèyàn bá ń jáde, ẹ bá ń gbàdúrà o, mo fẹ́ fẹ́ lágbájá. Màálé mi ò lè sọ pé 100%, ò lè sọ pé 50%. Ní tí mo rí ni pé ọjọ́ iwájú yìí dáa, ṣùgbọ́n wò dáadáa o, torí pé èmi fẹ́ yàwó mi. Nǹkan sọ fún wa ni pé ogun àjagunjagun ẹ̀mí wọ́n fẹ́ bọ́ àtijọ́ gbọ́, ṣùgbọ́n wòlíì lónìí wọn ò ní sọ pé ogun ń bẹ wájú ẹnìkankan. Tá a bá ti mú ìyá wa níkà, ẹni tá a mọ́ mú kà níyàwó obìnrin náà ni. Kẹ́ ẹ tó lè rí ọmọ kan nínú 100 ọmọ, ìkan lẹ́rìí tí ó sọ pé bàbá ní í ṣeun, ìyá ni sá. Àdé tógun bá ti pọ̀ jù láyé ọmọ, yóò máa ta sóbì roughly. Ẹ má rò pé àwọn náà ń ta sí ogun tí ń bá wọn jà ni.
Ní wọn kankan ra.
Bẹ́ẹ̀ ni, tóbi mi bá ti wá rí àwa ni mi ní interest ní ẹ mọ́.
Òkú tìlé mi ò ń
O ti lé mi làjẹ́, o ti lé mi lóso no.
Èmi ìyá rẹ̀.
Ẹ̀yin náà ní gbogbo ẹ.
A jẹ́ pé bó bá dáa fọ́mọ kan, ìyá ẹ̀ ló ṣe débẹ̀.
Ìyá ẹ̀ ni.
Bó bá sì tún dáa lódà kejì, ká má rí, ìyá ẹ̀ ló ṣe.
Ìyá ẹ̀ náà náà máa pè. Tí ìyá bá ti kú, wọ́n dì lórí ìyàwó.
Òun náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín, ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ń pòró mi ọkọ mi, torí èmi mo bí ọmọ mi. Ṣé Jòsì béèrè lọ́wọ́ Jòsí bóyá ẹ̀gbọ́n ẹni, bóyá àbúrò ẹni, béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀. Òun kọ́ ló ní Mohbad. Ẹ máa ṣẹ̀ṣẹ̀ ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fi ní 3 days, mo sì pé gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní ráìsì àti sí ṣé wọ́n ló ní pé kọ́ máa sí ẹ̀yin lẹ́ fún ní power. Òun dẹ̀ ń bọ́ studio, ó ṣorin, ó ń kọrin àrò fọmọ ẹ̀, orin àrò tó yẹ kó kọ fún ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀. Ṣé Mohbad sá kúrò nílé ní 16 years old? Kò rí mi fún 10 years. Ẹ̀ mọ̀yà tó jẹ́ tó bá ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ bẹ̀ ń ẹkú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Hey, gbogbo ẹni tí wọ́n bí láti inú obìnrin tó ń láǹfààní àti máa gbọ́ ètò yìí, tó ń láǹfààní àti máa wò mí. Àṣé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ó láwọn ìrírí kan tí mo láǹfààní àti rí tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn kan láyìíká eléyìí tá a rí nípa agbára táwọn obìnrin ní. Ìyẹn wá jẹ́ ó yé mi pé báyé bá ń tòrò tó sì ń dùn, obìnrin ni ẹbí. Bílé bá ń gbèrú tó tòrò mínímíní, obìnrin ni ẹbí. Bó sì ń dàrú náà, obìnrin ni ẹbí. Wọ́n ní báyìí yìí bá da, obìnrin ló wà ń díẹ̀. Bó bá sì rí bákan, obìnrin ló wà ń díẹ̀. Ṣé lóòótọ́ ni? Ẹ já fojú ẹ̀mí wò ó, agbára tóbìnrin ní, bó ṣe lè múre bá ni, bó ṣe lè fa ogun wọnú ayé èèyàn. Gbogbo àwọn tó bá sì ti ní ìpèníjà látara kínní yìí, yóò dáa kí wọ́n farabalẹ̀ dáadáa láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá wòlíì Àìkọrẹ Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi o.
Ẹ ṣé, olóòtú. Ọlọ́run tí máa ń fi àánú hàn fún ni yóò fàánú hàn fún wa lórúkọ Jésù.
Àmín.
Agbára obìnrin, ó jẹ́ nǹkan tó dàbí ìwọ̀. Nígbà tí a bá ń sọ nípa obìnrin, wọn obìnrin ni màmá wa. Pàtàkì wọn pọ̀, lágbára wọn sì pọ̀. Wọ́n ṣe pàtàkì nínú ayé ọmọ, wọ́n ṣe pàtàkì nínú ayé ọkọ, wọ́n ṣe pàtàkì nínú ìdílé, wọ́n ṣe pàtàkì níbi gbogbo. Pàtàkì wọn tó pọ̀ yẹn, ó ní Ọlọ́run ṣe fún wọn ní agbára tó pọ̀. And then kò sẹ́ni tó ń lè lo agbára lé lórí. Ó depend lórí ìhà tí wọ́n bá kọ sí wa. Nígbàkigbà tí ilẹ̀kùn bá ń ṣí tàbí tí ìrànlọ́wọ́ bá ń dìde fún ọkùnrin kan, kán lọ bí ìyàwó rẹ̀ léèrè. Nígbàkigbà tí ọ̀nà bá ń là fún ọkùnrin kan tàbí tí ìgbé ayé rẹ̀ tó bá di òkìkí, kán lọ bí obìnrin léèrè. Ìdí tí a fẹ́ sọ nípa agbára obìnrin léèrè ni pé a fẹ́ káwọn èèyàn mọ̀ pàtàkì obìnrin àti pé kí ni agbára wọn ti ìhà wo láti fọwọ́ kan agbára wọn tàbí tí agbára wọn ti ń bá wa jà tàbí tó ti ṣe wá lóore. Àwọn obìnrin tí wọ́n bá bí ọmọ, tí wọ́n bá lóyún, ọmọ yẹn wà nù fún oṣù 9, ìmí oṣù 7, ìmí oṣù 6 àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n inú ìyá wa la máa ń wà. Bá a ṣe wà nínú ìyá wa yẹn, wọ́n ti ní ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn, pẹ̀lú wa. Wọ́n ní ìbámu ìfẹ́ pẹ̀lú wa. Ìgbàkigbà tí wọ́n bá bí a jáde, àwọn ìyá wa yẹn náà la kọ́ máa ń mojú, torí ọ̀dọ̀ wọn la ti máa ń jẹun. Oúnjẹ tí ò ṣe fowó rà, àwọn náà fún wa. Tí wọ́n bá fún wa lóúnjẹ tí ò ṣe fowó rà yẹn, ó túmọ̀ pé a ti ní májẹ̀mú pẹ̀lú wọn pé ìwọ nìyá mi o, èmi lọ́mọ rẹ. Irú bí ọkùnrin ṣe wulẹ̀ ò tó, ọmọ obìnrin ni.
Ọmọ obìnrin ni.
Ọmọ obìnrin ni.
Ìbá àjàrúgbó.
Nítorí bó ṣe wulẹ̀ ò tó, ọmọ obìnrin ni. Torí pé obìnrin òun ló bí ọkùnrin. Nígbà Ọlọ́run dá Ádámù àti Éfà, Ádámù nìkan la kọ́kọ́ dá. Ìgbà tá a dá Ádámù wà nù ọgbà Édẹ́nì, àwa ò pé ó yẹ ká ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún un. Nǹkan ń pè ní obìnrin, òun ni olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀. Ṣùgbọ́n tí a bá ṣe olùrànlọ́wọ́ tó dàbí ẹ̀mí wa, ayé wa, ìfẹ́ wa fún wa, tá a bá mọ̀ ọ́ lò, ó lè di olùbánijà, ó lè di olùfẹ́ àsìkò ẹni ṣòfò.
Tá a bá lè control ẹ̀ fúnra wa.
Tá a bá lè control rẹ̀, ó lè di olùfìyàjẹni.
Kai.
Olùrànlọ́wọ́ la pè é. Bọ̀tẹ́ rántí o, bá a ṣe pè wọ́n ní, bá a ṣe pè lólùrànlọ́wọ́, Ọlọ́run ní ń fún ọ ní olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀, kó má bàa ṣe wọ nìkan náà gbé dẹ́rì. Ó túmọ̀ sí pé ọkùnrin kan lójú obìnrin lọ, Ádámù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, obìnrin ní obìnrin ló control rẹ̀ kó náà gbé dẹ́rì.
Ibẹ̀ lógún gbé wọlé.
Ibi ogun ti wọlé nu. Ọgbà tó yẹ ká ti máa jẹ, tó yẹ ká ti máa mu, ó wà bẹ́ẹ̀.
Ní rọrùn.
Ìbámu ti sí orílẹ̀-èdè Nàìjíríà, ìbámu ti sí Amẹ́ríkà, ìbámu ti sí Canada, inú ọgbà yẹn lá wà tá a mọ̀ bí sí, tá a mọ̀ rẹ̀ sí.
Ogun dọ́là di 1.6 yẹn ò ní kàn wá.
Kò bá mọ̀ sí sí. Ṣùgbọ́n ẹ wo agbára tóbìnrin ń lò, because Ọlọ́run dá wọn tagbára tagbára. Olùrànlọ́wọ́ ló pè é. Kò pé ọkùnrin ní olùrànlọ́wọ́, ó pe obìnrin ní olùrànlọ́wọ́. Tẹ́ bá dẹ̀ wò wọ́n náà, iṣẹ́ tó ń ṣe inú ilé pọ̀. Wọ́n á mójútó ọmọ, wọ́n á lọ dáná. Àwọn náà sọ pé ó yẹ kẹ́ ẹ ti wẹ̀, àwọn náà sọ pé ó ti yẹ kẹ́ ẹ jẹun. Ìyẹn tó bá jẹ́ pé obìnrin rere. Nígbà míì, Obìnrin tó jóbìnrin.
Obìnrin tó jóbìnrin.
Nígbà míì, gbogbo obìnrin tó le lónìí, ọkùnrin ló sọ wọ́n di líle. Because nígbà míì tí ẹ bá ti lè dálé obìnrin lẹ́ẹ̀kan, obìnrin ò ṣe bẹ́ẹ̀ gbára léèyàn lọ títí mọ́. Ọkùnrin ní ìwọ́rì. Bọ́tẹ́ wo, ẹ wá àwọn tó ṣẹlẹ̀ náà gbé dẹ́nì. Olúwa sọ fún un pé aya rẹ rèé o, egungun nínú egun rẹ, egungun ààrẹ mọyọ tí mo fi ṣe o. Ṣùgbọ́n ẹjọ́ máa gbọ́ tara yín o. Ọlọ́run sọ fún Ádámù, ẹ má jẹ nínú èso igi yìí. Ó ti fi hàn Ádámù ká tó dá
Éfà rárá.
Éfà pẹ̀lú ẹ̀ ládàmù ti mọ̀ pé Wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn bẹ́ẹ̀ ni.
Instruction ti wà. Jẹ gbogbo igi, eléyìí ni ò gbọ́dọ̀ jẹ.
But Ọlọ́run ò pe Éfà síbi igi, ṣùgbọ́n mo mọ̀ pé Ádámù ó ti sọ fún Éfà Pé igi yóò àgbọ́dọ̀ jẹ́. Ṣùgbọ́n nítorí pé obìnrin, tẹ bá wò, kò sí obìnrin tí ì fẹ́ ipò ọlá. Ọkùnrin gbà mí wọn ẹ̀wọ́ rì, kò sí obìnrin tí ì fẹ́ ipò ọlá, torí ipò ọlá tóbìnrin ń fẹ́ ni ó sì sọ pé, "Ah, èṣù sọ fún un pé ó ṣe tẹ ojú yín ọ̀la."
Ó ṣe tọ̀ wò.
Because ẹ ríran.
Ó sì fáyín o.
Ẹ ríran, ojú lílà yẹn olókó bá gba ayé lẹ́nu. Kíní yẹn wọnú ẹ̀sìn Christianity, ó wọ ọbẹ̀ lọ, ó wọ ti Muslim, ó wọ gbogbo àwọn ẹ̀sìn káàkiri. Wọ́n ní ojú wọn sì là. Ẹ wá máa wo, òun ló kọ̀ǹfìsì ọkọ̀ ẹ̀pẹ́ ọjẹ́.
Wọ́n sì sọ pé èso wọn ló rẹwà lójú, ó fani lọ́kàn mọ́ra ní jíjẹ.
Èso ṣe dúdú, èso fúnra ẹ̀ gan lè pupa.
Ní èso yẹn mo ti ẹ̀ sọ. Wọ́n ló rẹwà lójú, ó fani lọ́kàn mọ́ra ní jíjẹ.
Ẹni tó bá fàìn náà ni wọ́n ń pààyàn. Nígbà míì tẹ bá wò ó, nígbàkigbà tẹ bá bóbìnrin pàdé, obìnrin yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀jú lọ. Nígbà míì tẹ bá wo ọkùnrin nínú ilé, a máa ń fẹ́ síbẹ̀ nípa jù wọn lọ, but wọ́n máa fi arẹ́rìn ni, torí pé ìdí ni pé ó ń lólùrànlọ́wọ́ wa. Láìsí wọn, kò sí ní tá a lè ṣe. And then báwọn obìnrin ṣe máa ń lo ète, ó yàtọ̀ sí báwọn ọkùnrin ṣe máa ń ronú. Ète wọn yàtọ̀ sí ète wa tàwa. Ẹ̀yìn ìgbà ìrònú wọn yàtọ̀ sí ìrònú wa. Ṣé wàá rí Ádámù àti Éfà yìí, wọ́n jáde kó nà gbé dẹ́ẹ̀nì ní òòrùn. Now ibẹ̀ náà ti lóyún Kéènì. Kéènì lọ́kọ́ pààyàn. The first oyún tó kọ́ ní òun lọ́kọ́ pààyàn. Now agbára tóbìnrin lò pọ̀. Tẹ́ bá wo Sánsónì alágbára tán ní ọlọ́ba Dẹ̀lílà, Sánsónì alágbára ó kọjá ẹ̀ àwọn wòlíì ta nílé ni ó gbóná, ẹni tí gbogbo ayé mọ̀ ní òkìkí ògo àti ọlá ni, ṣùgbọ́n ó bọ́ sọ́wọ́ obìnrin. Bàbá àti ìyá rẹ̀ sọ fún un pé ṣọ́ra fún bí ọ̀nà ẹ̀ o, because àwọn obìnrin tó lọ bá international lọ bá, kì í ṣe òun ní ọkọ́kọ́ lọ bá. Tẹ́ bá wo orí 15 inú ìwé Onídàájọ́, orí 15, ọkọ̀ ti lọ bóbìnrin kan bẹ́ẹ̀. Ń bọ̀ wá dórí 16 lọ́wọ́ lọ bá international.
International lady.
Lady lọ́lọ́ba, ó rẹwà lójú, ó dáa. Ẹ̀yìn ìgbà yẹn ó ní pákéjì ẹ̀ lágbára inú ìfa Sánsónì mọ́ra. But ẹ rántí o, Sánsónì kún fún agbára ẹ̀mí. Another thing rẹ̀ tún jẹ́ sọ kíní kan fún yín. Nígbà tá a bá ń sọ nípa obìnrin, ẹ̀yin ò ṣàkíyèsí pé gbogbo ìgbà tá a bá fẹ́ ní nǹkan, pé a fẹ́ bímọ tàbí a fẹ́ ṣeré ìfẹ́, gbogbo tá a bá ní àdàlẹ̀ ni o. N tá a rí ajẹ́.
Bó ti wù kọkùnrin ó wúwo tó, yóò jẹ́ntù ni.
ara agbára wọn Àdàlẹ̀ ni, ara agbára wọn ni. Torí olùrànlọ́wọ́ ó deep, ipò tọ́lọ́run fi obìnrin sí deep gan. Àwa tó pè ní orí, orí ló pè wá orí pé ká máa fún wọn lóúnjẹ, ká máa raṣọ fún wọn, gbogbo tó bá need ká máa fún wọn, ká máa fún wọn mọ̀ràn, ká máa tọ́ wọn ni. Ṣùgbọ́n tó bá ń sọ nípa inú ilé, àwọn lórí inú ilé.
Ẹnìkan, àwọn kan sọ nǹkan kan, wọ́n ní obìnrin, gbogbo obìnrin pátá, pé wọ́n ní àwọn agbára kan ní kọ̀kọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn ò fura sí, tí wọn ò fi mọ̀ ọ́n lò. Wọ́n wá sọ débi pé kò sí ọmọ náà láyé yìí tó bá lè gbọ́ràn o, wípé ìyá ẹ̀ ní agbára láti sọ ọ́ di tó bá fẹ́. Pé ẹ̀yin ọmọ mi yóò wà mọ́ ká yóò ní ṣòro ayé, kò rọgbọ fún un. Wọ́n lágbára wà lọ́wọ́ ìyá láti tún ayé ọmọ ṣe.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí òbí, àwọn abiamọ tá a ní sìn kò ju abiamọ mọ́. Òun ló máa ń yà wá lẹ́nu. Ṣe rí gbogbo obìnrin ní máa ń mọ ọmọ ológo tó bí. Àwọn ọkùnrin ò kì í dá àwọn ìdánmọ ológo mọ̀ ní ọmọ wọn, because ẹ mọ̀ wọ́n súnmọ́ wọn, wọ́n máa ń wò wọ́n, wọ́n wo ọmọ wọn deep. Ẹ̀yìn ìgbà yẹn ẹ, nígbàkigbà tá a bá ń sọ nípa obìnrin, àwọn náà sọ báyìí ọmọ ṣe fẹ́ rí. Tẹ bá ṣàkíyèsí, ó sábà máa ń ṣẹlẹ̀ káàkiri tó máa ń wọ́pọ̀. Ẹ ṣàkíyèsí pé ẹni tí ìyá fẹ́ ò ní Jákọ́bù.
Bàbá fẹ́ràn Ísọ̀.
Bàbá fẹ́ràn Ísọ̀, but Jákọ́bù fún rẹ̀, ó mọ̀ pé bàbá ń fẹ́ràn Ísọ̀, ṣùgbọ́n ìyá fẹ́ràn Jákọ́bù. Ńgbà ìyá fẹ́ kú, ńgbà bàbá fẹ́ kú, tí Ísọ̀ fẹ́ kú, ó pè Jákọ́bù pé Jákọ́bù.
Nígbà bàbá fẹ́ kú.
Ńgbà bàbá fẹ́ kú, kí ẹ̀gbọ́n rẹ̀ ó tó lọ pẹran dé, ilé tí ó mọ yínú gbó kiri tí ó mọ pẹran, ìwọ́dẹ̀ rí Ọlọ́run kí ọ. Ṣe rántí pé Ísọ̀ mọ́ ló ń tọrọ nǹkan lọ́wọ́ Jákọ́bù? Already ó ti ta ogún ìbí ẹ̀ Ó ti gbàsàrò, ó ti togún ìbí ẹ̀ fún already.
Ó ti gbàsàrò jẹ.
But ẹ wo agbára tóbìnrin lò.
Torí pé ẹni tó fẹ́ràn ní Jákọ́bù, ó máa ń ṣẹlẹ̀ náà lónìí tó yẹ pé ọmọ tó bá fẹ́ràn, ó lè mọ́ sọ ní òrógòlò. Ìyá máa ń fẹ́ràn ọmọ mi.
Bàbá fẹ́ràn Ísọ̀, ìyá fẹ́ràn Jákọ́bù jù.
But Jákọ́bù yìí, ìyá rẹ̀ sáré pé, Jákọ́bù máa bọ̀ o, nǹkan ti ṣẹlẹ̀, bàbá ẹ̀ ò ní pẹ́ kú mọ́ o. And then tètè lọ rewúrẹ́, wọ́n wulẹ̀ wẹ́ràn ọ̀gbẹ́, wéwúrẹ́ kan kó pa kó fún bàbá ẹ̀ jẹ.
Ìkejì ẹ ti wọgbó lọ.
Ó ti wọgbó lọ, kóhùn tó wọgbó dé ọ̀dẹ̀ pẹ́, torí ogun amúnisìn náà ni òun ti wọgbó lọ. Torí pé ìyá ní interest nínú Jákọ́bù, ó ṣe owó oúnjẹ tí bàbá ẹ̀ máa ń jẹ. Ó jẹran tán kó tó mọ̀ pé apálapá yìí sọ ẹsẹ̀lẹsẹ̀ òun lòun Jákọ́bù. Kí ló dẹ̀ fa gbogbo wàhálà yẹn ni pé agbára obìnrin náà ni, torí pé ó fẹ́ràn ẹ̀. Tẹ bá wá rí ẹ rí pé ọmọ yẹn wọnú ogun, Jákọ́bù wọnú ogun nígbà tí Ísọ̀ lé ọ́n sá fún Ísọ̀. Tẹ bá wò ó, tẹ́ pẹpẹ tàì tẹ́ pẹpẹ nítorí ogun tó ń Ísọ̀ jọ ń fà kì í ṣe kékeré. Ṣùgbọ́n ìyá ò mọ nǹkan kan mọ́, ìyá ò sí mbẹ̀, ṣùgbọ́n ìyá òun ló lìdí ẹ̀ n tó fẹ́, ó fẹ́ fi mọ nǹkan tó dáa. Ísọ̀ wá ní mi ò ní gbà ń pọ̀ ní Jákọ́bù, gbogbo bí ó bá mọ̀ kó n so bí Jákọ́bù sì bẹ̀rẹ̀ sí sákànù.
Ẹja wo, ẹja tún lo eléyìí as case study tí ò tiẹ̀ jọmọ́ ọ̀rọ̀ Bíbélì tàbí Quran, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ tí gbogbo wa ń rí, ọ̀rọ̀ ọmọkùnrin olókìkí ológo tó yẹ pé lẹ́yìn ikú ẹ̀ lógo ẹ̀ bẹ̀rẹ̀ sí búyọ kọjá bó ṣe yẹ, kọjá bí èèyàn ti lérò, tí orúkọ ẹ̀ ń jẹ́ táwọn èèyàn mọ̀ sí Mohbad, Ìlérí Olúwa Lọ́ba lórúkọ ẹ̀ ń jẹ́. Ọ̀nà wo ṣé agbára obìnrin náà farahàn nínú ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ àti ikú ẹ̀?
Ẹ ṣe rí ẹ, ó dùn wá lẹ́ni pé ọ̀rọ̀ Mohbad ò tí ì yanjú. Orí ọmọ yẹn lè, ó ti sọ, ó ní tẹ́ bá pa mí, ẹ ní ẹ sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ní gbogbo ayé ni ó gbọ́.
Ó ní gbogbo ayé ni ó gbọ́. Ó túmọ̀ pé ó ń sọ fún un pé àṣemọ́ náà fẹ́ ṣe. Ṣe rí Mohbad, ògo rẹ̀ ní ń jà rìnrìn lẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, agbára tọ́lọ̀ ń fún un látọ̀run wá, wọn ò jẹ́ orí lò. Ṣé wá rí wàhálà tó ní ni pé agbára tóbìnrin máa ń lò lórí ọmọ fún rere, kò rí ìyá tàbí ìyàwó kó lò fún un.
Torí ó ní bí ọmọ bí ọdún 10 ni ìyá ẹ̀gbọ́n ò fi fojú kàn án.
Ó jù bẹ́ẹ̀ lọ́gbọ̀n ọdún 15 náà ń pè. Now, ṣé mọ̀ pé bí bàbá bá tọ́mọ, tó yẹ bàbá nìkan lọ́dọ̀ ọmọ tán, ààyè ìyá máa ń yọ ọ́ lẹ̀.
Agbára obìnrin kan tún nù.
Agbára obìnrin ni, torí pé ìyá yóò fẹ́ jáde nítorí ọmọ ẹ̀, ìyá yóò fẹ́ rìn kiri nítorí ọmọ ẹ̀. Èmi tí mo jókòó kalẹ̀ yìí, ogun gbèsè ọ̀fẹ́ kí n rí ayé gbé láyé, ṣùgbọ́n Ọlọ́run bá mi sí pé ìyá mi ò kú, ṣùgbọ́n kí n tó bọ́, ìyá mi ti darúgbó. Ọdún díẹ̀ bíi 13 péré ni ìyá mi fi jẹ mi. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fà jáde ni pé wọn ò sinmi, wọ́n ń sáré ká, torí wọ́n mọ̀ pé kí ló dé tó fi jẹ́ pé nínú gbogbo ọmọ táwọn bí, ẹni ló jẹ́ ìyọnu fún mi, kí ló tó yẹ pé òun ló jẹ́ ìyọnu fún fámìlì. Ó túmọ̀ pé nǹkan kan wà tí mo gbé wáyé tọ́tọ̀ fẹ́ kí n lò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ọmọ ológo, ògo ọmọ yín ó sọ̀rọ̀ o, ilẹ̀kùn dẹ̀ sí fọmọ yín. Ṣe rí ìyá Mohbad, ó ṣàṣìṣe tó pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ká ní pé ó padà wọnú ayé Mohbad ni, Mohbad màmá ọ̀rọ̀ Mohbad màmá ti dábàá yìí.
Torí pé ìyá ẹ̀ wọnú ayé.
Ó padà wọ bẹ̀ ni, ó ti jáde nínú ayé ọmọ ẹ̀ tipẹ́, kò sí nínú ayé ọmọ ẹ̀ mọ́ tipẹ́, ṣùgbọ́n létà létà ń gbòdì pọ̀ ọmọ ẹ̀ blow ló padà wọnú ayé ọmọ ẹ̀.
Ṣágbára obìnrin náà ló wá jẹ́ kó ọmọ fà mọ́ ìyá.
Agbára obìnrin ọjọ́ kan tó bá ti bá sọ̀rọ̀, tí ẹ bá rí ọmọ tí yẹ ọ̀tọ́jú ẹ̀ fún dídí 20 years, tó bá ṣèèṣì lọ Amẹ́ríkà tàbí Germany tàbí London, tó bá rọ̀nà lọ, tí ìyá ẹ̀ bá sọ̀rọ̀ one hour gbogbo tẹ́ ń bá sọ fún dídí 15 years yóò parẹ́ lọ́kàn rẹ̀.
tó sì farabalẹ̀ gbọ́,
Agbára obìnrin ni. Ṣé mọ̀ pé ìṣẹ̀dá bọ́ọ̀lù ń ṣe dá wa, ó dá wa ń dá pé ìdá kan àwa ènìyàn, kọ́kọ́rọ́ ayé wa ọwọ́ ìyá wa ní sábà máa wà. So ó wá dìpẹ́ẹ̀dì bí ìyá yẹn bá ṣe lo kọ́kọ́rọ́ yẹn ni ó sòdùmọ́ bí ayé ọmọ yóò ṣe rí. Ìyá Mohbad ti sọ kọ́kọ́rọ́ Mohbad nù. So ńgbà tó sọ kọ́kọ́rọ́ ayé ẹ̀ nù, Ọlọ́run á bá a ṣe Mohbad ó pàpà rí iye padà.
Ṣùgbọ́n ìhà tó lọ gbọ́ àríyé condition ni ká máa gbéyàn condition. Ìgbà míì tóbìnrin bá fẹ́ ràn yàn lọ́wọ́, ó lè sọ fún pé ọkùnrin náà máa ń ṣe, ó lè sọ bọ̀ tóbìnrin lọ́pọ̀ jù, ó lè sọ fún pé, "Daddy, mo dẹ̀ like yín o, tèmi yín bá lè jọ wà, inú wọn dẹ̀ dùn, màá dẹ̀ fún ní owó tó pọ̀, mo lè fún 500 million." Ó dẹ̀ mí ní ẹ lóòótọ́. Ó fowó yẹn tàn kó lè lo agbára rẹ̀ lé lórí ni. Ó ń ṣẹlẹ̀ sáwọn wòlíì náà. Now, àwọn ti gbà pé career àwọn ó jowó lọ. Mohbad ó ní career tó dáa, ṣùgbọ́n torí pé kò ní ìyá tó mójútó, òun ló ṣe lọ bọ́ sọ́wọ́ àwọn tó bọ́ sí.
Kò rí ìtọ́sọ́nà gbà lásìkò tó yẹ.
Kò rí ìtọ́sọ́nà. Gbogbo ilé tí bàbá ẹ̀ ń bá lọ sọ́dọ̀ àwọn Sam Larry kìnìún kan, Naira Larry, ìyá rẹ̀ kánípọ̀ wà ń bẹ̀, ó mọ tí ó ṣe, ó mọ ibi tí ó sáré lọ, ó mọ bí ó sì ṣe. Ìdí ni pé ibi Mohbad ti spoil jù níbi tí ó ti lọ ṣiṣẹ́ bí alágbàṣe, ibi ó ti ní wàhálà jù lọ. Ìgbà míì àwọn èèyàn máa ń sọ pé ẹ o náà kíní kan ẹ kàn dá lẹ́bi ni, ẹni tí ò rí àtọ́jú ẹ̀ tí bàbá náà ń wọ́nà àti àjẹ́ àmú káàkiri, ìtọ́jú wo ló fẹ́ rí? Ìgbà míì tẹ́ bá ṣàkíyèsí, àwọn òbí ọ̀jáde àwa tán ọmọ wa jẹ tíyàwó jẹ lọ, ẹ ṣàkíyèsí pé ìyá yẹn ni ó wà pẹ̀lú ọmọ.
Lọ́pọ̀ ìgbà, bẹ́ẹ̀ ni.
Tíyàwó bá fẹ́ lọ ra oúnjẹ lọ́jà tá a máa ń jẹ lóṣooṣù, mo máa ń fẹ́ ká àwọn ọmọ mi ó ti gbọ́ ọlùdé tàbí kán wà ní school kó tó lọ. Ní tí mò ń tí ara sọ ni pé mi ì fẹ́ kán ọmọ mi ó gbọ́ ọlùdé, mi ì fẹ́ kán gbọ́ ọlùdé, mo máa ń fẹ́ kán wà ní school kó tó lọ. Ìdí ni pé wàhálà tí ń ṣe láàrin 5 hours tó fi lọ́jà yẹn,
Tẹ́yìn fi wà pẹ̀lú wọn.
Ẹ̀mí mi ò fẹ́ gbéná pamọ́. Ṣe ti rí ara eré ara àwọn agbára obìnrin wa?
Kì í sì rẹ, kì í sì sú obìnrin.
Kì í sú wọn.
Ọmọ ìsú obìnrin.
Kì í sú wọn. Ẹ̀yìn ìgbà yẹn, báwa ṣe máa ń ké, "Don't do this, don't do this, don't do this," àwọn obìnrin ò ní sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kan náà máa fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ kàn ní pankẹ́rẹ́ pa tí wọ́n. Èmi lè kígbe lẹ́ẹ̀mẹ́ ẹ, mo lè kígbe fún wákàtí 5, "Don't go that place, go." Obìnrin ọmọ wò báyìí ni wọn ò ní sọ̀rọ̀ because àwọn mọ̀ bọ́ ṣe ń tọ́ wọn, wọ́n mọ̀ bọ́ ṣe ń sọ, bọ́ ṣe máa ń bá wọn ṣe. Agbára obìnrin ni.
Bọ́kùnrin bá na ọmọ jù, yóò dọ̀tá àwọn ọmọ yẹn. Ìyá wọn náà fẹ́ràn jù.
Wọn ò ṣe ní fẹ́ràn ìyá wọn.
Bí ìyá sì ń nà wọ́n, tó kàn jẹ́ pé kíkí bí ẹ̀kọ́ kan ní ti bàbá wọ́n tún sì fẹ́ràn ìyá náà.
Ìyá wọn tí wọ́n Ìyá wọn tí wọ́n gan. Gbogbo ẹ̀yin obìnrin ayé, Ọlọ́run fún yín lágbára o. Agbára yẹn lẹ́wàá lò, ìyẹn agbára gidi tó lọ́n fún yín, kì í ṣe agbára ẹ̀kanra pé ẹnìkan dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Agbára tó lọ́n fún yín, ẹ lò lórí ọmọ yín láti tọ́ ọmọ yín sọ́nà. Ọmọ yín ológo ni wọ́n. Tẹ́ ẹ bá lè sáré díẹ̀ sí i, ọmọ ẹ̀ ọ bọ̀ wọ́n ràn náà lọ. Ìyá Mohbad, ọdún mélòó ló wọnú ayé Mohbad? Ọlọ́gbalé fún bóyá ọ̀rọ̀ afírísà fún ọ̀n wọ̀nà bí ó ṣe ra gbọ̀n nǹkan yòókù.
Ó sì dàbí ìgbà pé bí ọmọ ọdún 8 ní gẹ́gẹ́ bí n tá a gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún 8 nìyá ti
ọ̀n wọ̀nà tí ó fi sẹ́tù ẹ̀ lọ́mọ kú. Ẹ ti mọ̀ pé orí obìnrin yẹn gan, orí ẹ̀ ti gbàbọ̀dé, ó ti gbàbọ̀dé. Ó sì jẹ́ pé táìmù tó fẹ́ ṣe lóore lọ́mọ ẹ̀ wá fayé lẹ̀, ọmọ wá fayé lẹ̀, kò wá dúró ní ìrìn tó yẹ kó dúró sí, torí pé ìdílé yẹn kò dáa láti bẹ̀rẹ̀. But kì í sọ nìkan náà kọ́ ló ní ìdílé bẹ́ẹ̀.
Mo gbọ́ ọ́díò kan tí mo ti ń gbóhùn ìyá Mohbad, tí ohùn yẹn dún bí ohùn ìyá Mohbad gangan, tó ń sọ pé ó níye oṣù tí ọmọ Mohbad gan ti wà ń kùn kí bàbá ẹ̀ tó mọ̀, tó fi sọ pé kò dájú pé bàbá Mohbad gan ló ní Mohbad.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni.
Òun náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín, ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ń pò ẹ̀ ń pòró mi ọkàn mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí bóyá ẹ̀gbọ́n ẹ̀yin, bóyá àbúrò ẹ̀yin, béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀? Òun kọ́ ló ní Mohbad. Ẹ máa ṣiṣẹ́ sí, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fi yín ní 3 days. Mo sì pé gbogbo àwọn tó yẹ kí n pè, ìyàwó ẹ̀ ní ráìsì àti sí ṣé bẹ́ẹ̀ ló ní pé kọ́ máa sí ẹ̀yin lẹ́ fún ní power. Òun dẹ̀ ń bọ́ studio, ó ṣorin, ó ń kọrin àrò fọmọ ẹ̀, orin àrò tó yẹ kó kọ fún, ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀. Ṣé Mohbad sá kúrò nílé ní 16 years old? Kò rí mi fún 10 years. Ẹ̀ mọ̀yà tó jẹ́ tó bá ṣe.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní dẹ́rù bọ́n.
Lọ́nà wo?
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yóò dẹ́rù bọ́n. Ẹ mọ̀ pé àwọn àṣírí kan wà títí ń tú táwọ̀ ọmọ tí bàbá rẹ̀ ò lè sọ. And then the major problem bẹ̀ ni pé ṣé n tọ́kàn lọ́rọ̀ ẹ̀ nù báyìí? Kí Kí Mohbad tó
Ó lè jẹ́ torí DNA tó fẹ́ ṣe.
Kí Mohbad tó kú lọ, ẹ kó ti pè lọ́mọ àlè, àbí? And then bàbá ọmọ àlè lọ́tọ̀ mẹ́ ẹ̀ wọ́n dẹ̀ jọra. Bí bàbá Mohbad ṣe rí ni Mohbad rí.
Ẹ Liam náà jọ Mohbad báyìí, ṣùgbọ́n bàbá ń sọ pé yóò tẹ́ ń lọ́rùn kí wọ́n ṣe DNA test.
Kọjọ Mohbad. Ojú rẹ̀ ọjọ́ Ojú rẹ̀ ọjọ́ Mohbad.
Pé Kírísítẹ́nì làwọn, bò lọ́mọ ṣe máa jẹ́ Liam.
Irọ́, sẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ rí, ojú rẹ̀ ọjọ́ Mohbad. Ojú rẹ̀ ọjọ́ Mohbad. Ṣe rí Mohbad, ó ti kọrin. Mohbad ó nífẹ̀ẹ́, agbára obìnrin ń ṣiṣẹ́ lórí Mohbad, ṣùgbọ́n agbára òdì ni. So nígbàkigbà tí ẹlòmíì bá sọ pé ta lóbìnrin, ẹ lọ sọ fún un pé kò gbọ́n, kò máa ti ń ṣe. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Gbogbo ń tá a sábà ń jẹ́, àwọn ọkùnrin, obìnrin náà ń jẹ́ àjẹ́. Gbogbo ń tá a sábà dà, àwọn náà ń jẹ́ àjẹ́. Tẹ́ ẹ bá ní ilé iṣẹ́, tóbìnrin bá wà ń bẹ̀, ẹ ṣàkíyèsí pé ilé iṣẹ́ yín yẹn, ìgbésókè ọmọ wà ń bẹ̀. Ìgbà míì, iṣẹ́ wòlíì tá à ń ṣe, àwọn tá à ń gbàdúrà fún, tá à ń dúpẹ́ jù, obìnrin ni.
Obìnrin ló mọ orí jù.
Àwọn ni o, because wọ́n mọ rírì bá ṣe bí àwọn náà mọ rírì jù. Wọ́n á mọ, wọ́n mọ̀ á. Kò sóbìnrin tí ò ní mọ ìbímọ. Èmi ò mọ bá ṣe bí wọ́n ṣe bí mi, bọ̀tà mọ̀ bá ṣe bí mi.
Wọ́n mọ ìrora ìbímọ.
Ṣebí kákan súnmọ́ ara wa ká lóyún ní ntọ́kàn mi, ìyẹn ọ̀dẹ kò ní ipa kankan lórí mi, kò ní tó jọ mí lójú mbẹ́. But obìnrin, ìrora tí ń wá kán tó bímọ sáyé, wọn ì lè gbàgbé o. Ṣùgbọ́n ìyá Mohbad àti bàbá Mohbad, ìdílé wọn ti wọ́ láti lẹ̀.
Lọ́nà wo?
Wọn ò ní foundation tó dáa. Ẹbí bàbá Mohbad, bó ló ti rí ìyá Mohbad? Ìgbà tó rí ìyá Mohbad, kí ló ṣe lórí ìyá Mohbad? Ǹjẹ́ àwọn ẹbí kan wà nínú ẹbí àwọn méjèèjì tán lè fọ̀rọ̀ lọ nígbà ọ̀fẹ́ dàrú? Tílé wọn ò bá dàrú, Mohbad bá pàpà jẹ́ èèyàn láì lọ sí lébẹ́ẹ̀lì àbí kílẹ̀ ń pè, láì lọ bẹ̀, ìbá pàpà jẹ́ èèyàn. Ṣùgbọ́n gbà míì, ọmọ tí ò níyà náà ní ìmúgbó ẹ̀yìn. Ẹ mọ̀ tí wọ́n fi máa ń pò yẹn, ọmọ tí ò níyà, ìmúgbó ẹ̀yìn, kò sẹ́ni tí ó bá wo ni. Mohbad ò níyà, ṣùgbọ́n fẹ́ jẹ́ èèyàn, ó dẹ̀ ti lọ múgbó ẹ̀yìn bí ọ lọ.
Ọmọ tí yóò sì níyà ò gbọ́dọ̀ mégbó ẹ̀yìn.
Ẹbí bàbá Mohbad tàbáwọn àbúrò Mohbad pé ìgbà tí Mohbad èkó ò tí ì lọ bí ọ lọ, ṣerú ayé rough life, ìgbé ayé kásámù ṣe tó wà, ṣerú ayé tí ń gbénu irọ́. Ẹni tẹ́ ẹ bá ń bá rìn ni ó sọ bẹ́ẹ̀ sí rí. Bíbélì sọ pé fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n lè mọ orí èèyàn tó jẹ́.
Wọ́n nígbà tí ilé ò rọgbọ, tí ò sówó, tí ò sí kan, wọ́n ní kàn ń wọ̀sùn kiri ni ó kàn lọ.
Yóò jáde, yóò jáde. Ṣe rí àwọn ọmọ tí òbí ò tọ́, nínú ìkànnú 100 náà máa ń jáná. Ọ̀kan nínú 100 ni tí ìyá rẹ̀ àti bàbá wọn ọ̀jọ́ tọ́ náà. Ọmọ ẹ tó bá jáde, tó bá bọ́ owó èèyàn gidi, wọn á rí tọ́. Ẹ tún jẹ́ sàṣírí kan fún yín. Tí ìyá èèyàn ọ̀bà tọ́ yàn, tọ́lọ́ bá jẹ́ bọ́wọ́ ìyá gidi, wọn á tọ́. So àwọn nǹkan yẹn wọ́n ń ṣẹlẹ̀. Àwọn kan wà tá a ti tọ́ pé alágbàtọ́ ló gbà wọ́n tọ́ níbi ìyá wọn gan, wọ́n gbà wọ́n tọ́ ni, tọ́lẹ̀ jẹ́ èèyàn lórílẹ̀‐èdè. Ìyá wọn gan, wọ́n gbà tọ́ níbì kan ni, wọ́n gbọ́ ọmọ ẹ̀tọ́ pẹ̀lú ẹ̀, tọmọ wọn dẹ̀ jẹ́ èèyàn.
Pé lára ogun tó ja Mohbad dojú ikú àti lẹ́yìn ikú ẹ̀ báyìí, agbára obìnrin wà lára.
Agbára obìnrin òdì ni. Ṣe rí ìyàwó ẹ̀ gbà mí, màá jókòó, mò ń wò ìyá rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó sọ pé ara ó gbé ọmọ Mohbad lọ́wọ́, àgbowó aṣọ lọ́wọ́ ẹnikẹ́ni, àgbàṣọ. Mo wá wò pé obìnrin tó bá jáde, ó yẹ ọmọ ọkọ àwọn ẹran yẹ ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ ẹgbẹ́ ẹ̀ ní tó ń ṣe lórí social media, so right. Àwọn kan ń sunkún torí ọmọ ẹ̀, ọwọ́ á gbé ọmọ ọmọ lọ́wọ́, ká sọ pọ̀ ọmọ ọmọ, ọwọ́ ń kọrin òwe. And then tẹ bá wá wò, ẹ wò pé ṣé ayé wà normal? Ẹ dẹ̀ máa ń tí ń ṣẹlẹ̀. Ẹni tó lo agbára ikú lórí Mohbad, ó ló lo agbára lórí ìyẹ́.
Ta ló ń tàn?
Ìyàwó ni.
Lọ́nà wo? Bó ló ṣe jẹ́?
Tí agbára obìnrin ọba máa ṣẹ́ lórí èèyàn, báwo ni ìyàwó mi ó ṣe jáde ní 2 hours tí ní mo bí ọ lọ tí ó dẹrùn? Irú ìfẹ́ òṣèwò nu? Ìfẹ́ Mohbad, ìfẹ́ tí Mohbad ní sí obìnrin yẹn, ìfẹ́ òdì ni. Agbára òdì obìnrin náà lè lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ọmọ yín ò ní bọ́wọ́ o.
Àmín o.
Ìjì tí máa ń ja ọmọ tí ọmọ ó fi sùn láì tí ì pé ọjọ́, ìjì yẹn ò ní jọmọ yín. Ìjì tí máa ń mú ọmọ lọ tí ó di ẹjọ́, ìjì yẹn ò ní jọmọ yín. Gbogbo ẹ̀yin tí ọmọ yín tí jì ń jà lónìí, ìjì ọ̀tàn lórí ọmọ yín. Tẹ́ bá wò ó, Ẹ rí i pé bí ó ṣe pè yẹ́ ẹ̀ wọlé wá, ìyá rẹ̀ àti ìyàwó ti jọ lẹ̀ papọ̀. Ẹgbà míì òṣì, téèyàn bá wà ní òṣì, kò yẹ kéèyàn máa ronú pé òun ní bọ́ ní òṣì. Ní òṣì náà bá wà sí náà, bọ́tẹ̀ mi ìṣèṣe ẹni òṣì. Ẹ ó wò lọ́ fẹ́ kàdó mi tó nítumọ̀, torí mo ní kárí àti mo fẹ́ lò. Now, n tó ṣẹlẹ̀ sí ni pé àdéhùn ti wà láàrin ìyá ìyàwó àti ìyàwó. Kí ni ogun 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 ń da kí lógún ọ̀hún?
Àbí ọ̀rọ̀ ti fọ́nrán tó ti ń sọ̀rọ̀ nípa aṣọ tó ń ò tó ń sọ pé òun ò lò tó ń gbé bọrùn, àbí yẹn ni ó mú yín máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé olọ́mọrú aṣọ yẹn, tọkọtìyàwó náà mọ̀rú aṣọ yẹn, wọ́n mọ̀ túmọ̀ aṣọ yẹn, wọ́n mọ̀ táṣọ yẹn túmọ̀ sí.
Tí mo bá fi sọ pé ṣo fẹ́ pa òun ni.
Sọ fẹ́ pa mí ni, mo aṣọ tí kí ló tó wá faṣọ yẹn bò mí lórí, aṣọ yẹn náà ló dáa kó sọnù kó sí ẹ.
Ẹ̀yin
Àyìn náà ló máa jẹ́ ṣe bọ́ọ̀rọ̀ aṣọ ló ti sọ tẹ́lẹ̀.
Torí Bàbá sọ pé wọ́n sọ àdó àti aṣọ.
Ẹ náà sọ mọ́ Àtàṣọ náà ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n máa mọ̀ túmọ̀ aṣọ yẹn. Nígbà míì tẹ bá nífẹ̀ẹ́ obìnrin jù, tó bá jáde, tó bá gbé wá, ẹ lò, torí ẹ ti believe pé olólùfẹ́ yín ni, kò lè pa yín.
Ẹ ti Trust ẹ.
Now, ìgbà tí wọ́n bá sọ wá, bóyá Mohbad, bóyá ó ti lò rí, tó mú bad luck bá, tó wá rò pé òun ní lò mọ́. Irú àwa ṣẹlẹ̀ báyà máa ń ṣe aṣọ agbára, pé a máa ń ṣe aṣọ agbára, aṣọ yẹn wọ́n fi cross sí, iná máa ń fi pọn mọ́ ṣẹlẹ̀. Dìsí aṣọ yẹn tójú ogun máa le jù, wọ́n á ní kẹ́ ẹ máa fi orí bẹ́ẹ̀dì yìí, wọ́n á ní kẹ́ ẹ máa fi kẹ́ ẹ máa bora tàbí kẹ́ ẹ lọ ọmọdé kẹ́ ẹ fi máa gbàdúrà kógun ó lè mọ̀ ṣẹ́. Àmọ́ ń pè ní aṣọ agbára. Ọlọ́run ló mọ orúkọ aṣọ náà pè yẹn fún un tán mu wá mọ̀ wá mú aṣọ ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀. The best thing ni pé ó ti lo aṣọ yẹn, ó rí pọ́ tako ìṣẹ̀dá wọn, ó wá tún lọ daṣọ yẹn bò kí sí olíbi parí lórí ẹ̀. Bọ̀tọ́ ẹ pé irú àwa ni gbogbo ogun tó mọ ń tóbìnrin máa ń fi ń jáàyàn, Ọlọ́run níjọ́ jẹ nìyẹn kan, kò sẹ́ni tó gbọ́n náà o, kò sẹ́ni tó gbọ́n.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ká ní pé Mohbad bá gbèlú òkè dáadáa, irú àwọn nǹkan yìí ò ní ṣẹlẹ̀. Sẹ́yìn fún àtà gbélé tó tá a gbóko àti rí many many things, ojú wa ti rí àwọn nǹkan kan wà tó yẹ pé kò sí bó fẹ́ gbé wá. Irú èmi báyìí, èèyàn ò lè gbàsọ wá, òun ti gbé ta fúnra mi ní sùn náà, òun ní fi ibi tẹ́nì kò ti dàbò mi. Ṣùgbọ́n Mohbad nífẹ̀ẹ́ ọmọbìnrin, ṣèfẹ́ Ọlọ́ọ̀ni. Irúfẹ́ wo ní nìsíyàwó mi tí ní mọ́rin ìyàwó mi? Irúfẹ́ wo ní nìsíyàwó mi tí ó fẹ́ pa mí, tí ń wà bí sá lọ ni? Irúfẹ́ wo ní nìsíyàwó mi tí ń dẹ̀ rí pé ọmọ yìí, orúkọ tán sọ èyí kì í ṣèmi mo fún un lórúkọ. Bàbá mi ọmọ bí wọ́n sin bí ẹ̀ sí nínú ilẹ̀ Yorùbá, bó ṣe máa ń sinú.
Ṣé bàbá gbọ́dọ̀ mọ ibi tán bá sin bí ọmọ?
Bó ṣe gbọ́rọ̀ nílẹ̀ Yorùbá nù.
Grandpa ó mọ.
Because wọ́n jọ ń gbé Èkó ni, bàbá ẹ̀ ló yẹ kó gbé fún kọ́ lọ sí, because bàbá ẹ̀ ò sí nínú ìbò, òun náà ò sí l'Amẹ́ríkà.
Bàbá sọ pé ó ti kọ́kọ́ pe òun pé ibi ọmọ yìí òun gbé bọ̀, òní mọ̀ bọ̀.
Bó ṣe Bó ṣe gbọ́rọ̀.
Onígbò wáyé wá kùn pé ẹ má wọrí mọ̀ daddy, wọ́n ti yanjú ẹ̀.
Because ilẹ̀ tó rà síbi ọ̀dọ̀ bàbá ẹ̀ tó ní bàbá ẹ̀ lóye kọ́ chọ́ọ̀chì, ilẹ̀ yẹn náà lọ síbi yẹn sí. Bóyá tó bá yẹ pé ibẹ̀ náà síbi ọmọ yẹn sí, ó lè má jẹ́ pé Mohbad dé ó rí kú e. Ẹnìkan bá mi sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní daddy, ó lóun wà ní wàhálà o. Mo ní kí ló dé? Ó ní wàhálà yẹn lé o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní daddy, ẹ gbàdúrà kọ́lọ̀ mọ́ jẹun kú báyìí. Agbára obìnrin náà ló lé o lórí o. Àṣẹ ní yẹn ti lóyún. Wòlíì kan ló wọ̀ọ̀kì obìnrin tó ti lóyún fún òun ọ̀dẹ̀ mọ̀. Obìnrin tó dẹ̀ lóyún oṣù 3, ó dẹ̀ ń sùn, òun dẹ̀ ń sùn pẹ̀lú ẹ̀, and then ó ti bàlẹ́.
Ẹ̀yin ẹlẹ́yin.
Ó ti bàlẹ́ ẹyin yẹn. Ẹyin tó bàlẹ́ yẹn, tí ò bá pẹ́, yóò rí kú e tàbí kó rí àwọn e, because gbogbo àwọn nǹkan yẹn nílẹ̀ Yorùbá, gbogbo wa nílẹ̀ Yorùbá láṣà ànígbèkalẹ̀, bó ṣe wulẹ̀ kò ju ọ̀là tó, àṣà wa làṣà wa. Ó wá ní daddy, iṣẹ́ ti dàrú, ọ̀nà ti dàrú, gbogbo nǹkan ti tán fún un. Mo ní so ní ìwé ọmọ ìlú tó ìwá sí Nàìjíríà? Ó lóun ò ní. Ah, mo lọ́dà náà. Àwa bẹ̀rẹ̀ sí gbàdúrà, àwa bẹ̀rẹ̀ sí gbàdúrà. Mo wá ní kó lọ bóbìnrin yẹn, kó lọ bá sọ̀rọ̀ pé kó gbàdúrà fún un. Ó ti ní kó máa lọ, obìnrin yẹn ti kó láyé ẹ̀. Ṣùgbọ́n later mẹ́dì sọ́fà lóbìnrin yẹn sọ pé ìwọ kọ́ ló lóyún o, oṣù 3 lóyún ti wà nù o. And then pásọ̀ kan lọ́wọ́ kẹ̀ fún, and then òun believe pásọ̀. Agbára obìnrin ti wọnú ayé bá wọn, òdì ló máa jẹ́. Ìgbà míì wọn obìnrin tí wọ́n bá yọ sí, ẹ mọ̀ ní progress, ẹ mọ̀ sí rere. Gbogbo tẹ́ ẹ bá ń wí yóò mọ̀ rí bẹ́ẹ̀. Agbára méjì lóbìnrin máa ń ní. Ìkan agbára àtọ̀run wá rere, Ìkan torí pọ́n ti dájú wọn, wọ́n ti dọ̀dájú, agbára yẹn náà wà mẹ́. Ó ní ti bí.
Bí àgékù ejò.
Àgékù ejò. So ẹni tán bá mú, tán bá gbá mú, wọ́n gbá mú nù. So now, agbára obìnrin tó lọ tí Ọlọ́run fún wọn látọ̀run wá ni pé ẹ máa tọ́jú ọkọ yín, ẹ máa mójútó, tó bá sick ẹ mójútó, tó bá jẹun ẹ mójútó, tó gbogbo nǹkan tí ó sá mú ẹ tiẹ̀ wà òkè ẹ máa mójútó. Tẹ bá ṣàkíyèsí wọn, àwọn náà máa ń ṣèkẹ́ jù.
Bẹ́ẹ̀ni, wọ́n wà kí ẹni.
Ọkùnrin ò sì bẹ́ẹ̀ ṣe kẹyàn, but ara ń tọ́ lọ ràn wọn ni. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n máa ń sọkùnrin ẹ ló ń bolo wa, tẹnìkan máa ń sọ̀rọ̀ wúrẹ́wúrẹ́ lẹ́gbẹ̀gbẹ̀ yín, àní òkè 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 òkè. Tó bá understand kò ní dìjà, tí ò bá understand ẹ bẹ̀rẹ̀ ìjà. Tẹ bá wo tó da àárín bàbá Mohbad àti ìyá Mohbad, kì í sòsì tí ń bá wọn jà. Ìfura kan ti wà láàrin wọn, nǹkan kan ti wà láàrin wọn tí ń wò pé ṣé màá lè bẹ ní ìkàlẹ́ báyìí. So now, òkè kí wá ìbéèrè táwọn tó wá béèrè lọ ìyá Mohbad ni pé lẹ́yìn tó ti bímọ mẹ́ta ń bẹ̀ ń sọ yẹ kókó mẹ́ bọ́mọ ẹ̀ bá kàn ti wà pé mo fẹ́ kó o kú òun bẹ́ẹ̀ yẹn, kò yóò kú, kò yóò tún dọmọ mẹ́ta lẹ̀ mẹ́ o.
Kò yẹ kó padà wá bá bàbá.
Bàbá Mohbad ọ̀sọ́ pọ̀ nfẹ́ fẹ́ wọ́n sọ Mohbad ọ̀sẹ̀ ń pẹ́ tí bàbá ẹ̀ ni bàbá ẹ̀ fún rẹ̀ ọmọ irú iná tó gbé tó ṣe mọ̀ pé Mohbad òun kàn rò pé normal thing ni pé kí àwọn àdúrà bàbá wọn is a peacemaker. Ohun tí ń fẹ́ nìyẹn. Bàbá fẹ́ bá fẹ́ tipátipá ni, ṣùgbọ́n Ọlọ́run tí ọgbà ni ọjọ́ ṣeéṣe. Now, tẹ bá wá wò ó sìn, gbogbo ohun tí ń dá wàhálà lẹ̀ tí ìyàwó rẹ̀ sáà ń pariwo yìí, tẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó rọ̀ǹgì ni. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sọkùnrin láyé, ọwọ́ obìnrin náà bọ̀rọ̀ wá sí. Bẹ́ẹ̀ ni, tẹ bá tọmọ yín bá tẹ bá bí o mẹ́rin, tẹ bá ṣàkíyèsí kan bá ṣe tí ọ̀dà, ìyá ẹ̀ náà mọ̀ bú. Wọn á ní yẹ ẹ̀ ni. So bẹ́ẹ̀ náà dẹ̀ lọkọ náà. Tẹ bá wò ó, tó bá pé ìyàwó tí Mohbad ní, ìyàwó tọ́jú olùrànlọ́wọ́ ni, ọ̀rọ̀ Mohbad ò ní dábàá yìí.
Tó wà protective.
Ọ sọ̀rọ̀ kan lẹ́nu mẹ́ta yìí, ó ní òun máa ń fún un lóúnjẹ bíi bíbì ni. Mo gbọ́ fúnra ẹnu ẹnu fi sọ́wọ́ ẹ, ó lò mọ́ fún òkè ń bọ̀ fún Mohbad lóúnjẹ bíbì wáyé tó pe bàbẹ́, ó ní ò lè jẹ mọ́. Káwá àsùn pé ó mu nǹkan, kí ló tó pe bàbẹ́ ẹni yóò máa jẹun mọ́ fún un lóúnjẹ bíi bíbì ni. Ẹ̀yìn ìgbà yẹn, nígbà tí ọmọ tọmọ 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 lọ bá tọ́ lọ bí àríyá tó fẹ́ ṣe, n tó ṣẹlẹ̀ nínú mọ́tò bẹ́ẹ̀, àmọ́ ó dẹ̀ wá ń bẹ̀, ìwé ẹ̀ náà lẹ́jọ́ ń fà n tó fi sọ fáyé pé n tó ṣẹlẹ̀ rèé, ó sọ fáráyé. And then tẹ bá ṣàkíyèsí, gbogbo obìnrin wà lẹ́yìn obìnrin ọmọbìnrin yẹn tẹ́lẹ̀. Torí àwọn obìnrin kan tó padà lẹ́yìn ara wọn yẹn, ọmọ ń pẹ́ o. Tí ìbá ti pé bá rí pé ẹni yẹn ti ṣàṣejù jù náà, gbogbo ń wà lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà ọ̀pẹ́ wọn ní bàbá Mohbad lọ sí bàbá Mohbad lè rókò ọmọ ẹ̀ nílẹ̀ Yorùbá, wọn èròkù èèyàn rókò ọmọ ẹ̀, èèwọ̀ ni.
Ó lè fojú kan, ṣùgbọ́n pé wọ́n fẹ́ gbé jù sí kòtò yẹn, kò gbọ́dọ̀ dúró sí tòsí.
Ẹ̀yìn ìgbà yẹn, ó lọ́kàn ní ògbólé wọn ti kú.
Má ṣe o.
Agbára ògbólé wọn ti tán.
Ó lé o.
Ok, ìbéèrè tí wọ́n fẹ́ béèrè rí, ẹ wo àwọn àbúrò rẹ̀, ẹgbẹ́ ọmọ pa wọn báyìí ni glory ilé wọn ti lọ.
Ṣé ni mo kàn tiẹ̀ ń wò ó bí bàbá yẹn ṣe máa ṣe lásìkò tí ó ń tẹ̀lé òkú lọ sí police station, lọ mọ́ṣúárì? Ah.
Kò dẹrùn, kò dẹrùn. Àwọn á ní kó gbà ó ready pé tó ń bá pé bí ẹ̀mí wọn bọ̀ sínú ready fún because Ọmọ tí kò yóò rò pọ̀ ọmọ ẹ̀, òun ló yẹ kó kú ṣáájú ọmọ ẹ̀.
Tí ìṣọmọ ọwọ́. Tí ìṣọmọ ọwọ́.
Tí ìṣọmọ ọwọ́. Now, tẹ bá wá wò, agbára obìnrin ṣiṣẹ́ lórí àwọn àbúrò rẹ̀, àbúrò Mohbad.
Lé Lọ́nà wo?
Wọn sòótọ́, wọn sòótọ́. Agbára obìnrin ṣiṣẹ́ lórí wọn. Ìyàwó ti pè wọ́n pé sọ́rẹ́ o, ìyàwó ti pè wọ́n pé sọ́rẹ́ o. Ó kè é ló Mohbad ní lákàntì wọ́n tí ò nídìí ní mọ́ jọ tálíkà lójú. Mohbad ìbá tọ́jú wọn ju bí ìyàwó rẹ̀ ṣe promise pé wọ́n tọ́jú àwọn pípọ̀ ìlọ tó ń fi sọ àṣírí ní ti ń lọ fa ìbá tọ́jú wọn. Ìgbà tọ́rọ̀ nǹkan ṣẹlẹ̀, tí n bá ti ronú bọ̀bọ̀ yẹn, màá fẹ́ máa sunkún. Mo ti sunkún ti pẹ́ níjọ́ ìyá mi ti kú tí mo ti sunkún ní ti sunkún mọ́, ṣùgbọ́n gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí, mo sunkún because ó ká mi lára. Ìdí ni pé tẹ bá ń wò ó, ṣẹ́ni gbogbo àwọn tó ń jà fún Mohbad yẹn, tẹ bá ń wo àwòrán Mohbad, ẹ ní èèyàn ò ní nísinmi, yóò dàbí kẹ́ ẹ dìde kẹ́ lọ́jà fún ni. Ẹ wá wo tó tún wá ṣẹlẹ̀, gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn bó ṣe pọ̀ tó lẹ̀ Yorùbá, gbogbo wọn ní ò rí lò.
Ilẹ̀ Haúsá ni wọ́n.
Gbogbo wọn ló rí lò. Sáwùsá lọ ẹ̀kọ́ bá dá sí. Ìtìjú ní fúnlẹ̀ Yorùbá.
Ìtìjú ni, because gbogbo ìwà ara wa ta ní Yorùbá nínú, tá a bá ń sọ̀rọ̀ Yorùbá sìn, àwọn kan sọ pé Yorùbá ṣe kíní kan Yorùbá, but ìbéèrè bẹ̀rẹ̀ kò wá sí ajàfẹ́tọ̀ọ́ ẹmọ ní èèyàn kankan tó lè gbé ọ̀rọ̀ Mohbad rù. Gbogbo wọn ń sá ni lọ́yọ̀ọ́ halẹ̀ mọ́ wọn. Ẹ́ àwọn pẹ́rẹ́ǹtì ọmọbìnrin ọ̀halẹ̀, ìyá náà máa sọ pé òun ọ̀rẹ́ ń sẹ́ o, kò wá sẹ́ni tó lè jà fún Mohbad. Now ẹ wàá wo agbára obìnrin ní gbogbo tí wọ́n operate yẹn lórí àwọn èèyàn yẹn. Now tẹ bá wá wo àwọn tó dìde lórí Mohbad yìí tán jóbìnrin, àánú ìkúnlẹ̀ abiyamọ ṣe wọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Ta ni ó ṣe tinú rẹ̀ ó dùn? Ta ni ó ṣe tí ó láyọ̀? Ta ni ó bí fi ọmọ tó yẹ pé ọmọ kan bíi 1 million ni Mohbad jẹ́? Gbogbo orin tó kọ táwọn èèyàn gbọ́ tẹ́lẹ̀ gbà wá ń gbọ́n sìn, àwa rí i pé ah, ọmọ yìí ó dẹ̀ ti kọrin síwájú o, ó ti mọ tí ó dé báwọn. Ẹ̀yìn ìgbà yẹn orin tó nífihàn ní nǹkan bá a ṣe ń pè lórí ayé. Ẹ máa rẹ́ kọ̀kọ́, ẹ máa rí nǹkan kan, ẹ máa rí mẹ́sẹ̀gì nínú orin ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tágbára obìnrin ń jà ní ibi, Ọlọ́run ó yọ ẹ́ lórúkọ Jésù. Ṣé wàá rọrọ̀ Mohbad? Mo sọ nínú prógámù yìí kan tí mo ṣe, mo ní Mohbad, mo ní ọwọ́ Ọlọ́run ló kù nídàájọ́ rẹ̀ wá.
Ọwọ́ Ọlọ́run nídàájọ́ ẹ̀ wá.
Mo ní bóyá kánjá ṣe báyìí ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run, kò dẹ́rùn o, torí mo jókòó mo wádìí lọ́wọ́ Ọlọ́run. Mo jókòó mo wádìí àwọn tó wà ń dínkù Mohbad, àwọn tó lọ máa dálẹ́jọ́ ni wọ́n pọ̀ ju àwọn táwọn wò lọ. Gbogbo àwọn tó dá wọ́n pọ̀ ju àwọn tó ń dárúkọ lọ. Sábúrò àbúrò Mohbad tó wà ní mọ́tò jọ náà yóò lọ mọ̀ pa kó àbúrò rẹ̀. Gbogbo wọn yóò lọ, yóò lọ free. Gbogbo ẹ̀rí tó yẹ kán lọ kó lé Mohbad àdé, gbogbo tó yẹ kó jẹ́rìí fún wọn, tó yẹ kán lọ jánu yàrá inú ilé yẹ kán change kọ́kọ́rọ́ bẹ̀, tó yẹ kó jẹ́rìí, gbogbo ẹ̀ náà ti lọ kó dànù. Ok, ṣé èmi tí mo ti, èmi báyìí mo ti dàgbà, mi ní sọjọ́ orí mi káwọn mọ́ máa mọ̀ wò pé mo ti ń darúgbó díẹ̀díẹ̀, àgbà ti ń dé díẹ̀díẹ̀, ṣùgbọ́n a ti kú òde 40. Ọ̀tẹ̀ mọ fọ́nìtì kan pé Ọlọ́run ronú ikú, ń dẹ̀bẹ̀rù ikú. Èmi ò ṣe wíìlì lẹ̀ báyọ̀. Ọmọ 27 years ní ọlọ́mọ ṣe wíìlì pé tó ń bá kú fún ta ni? Ṣé bí tọmọ bá pọ̀ la máa ṣe wíìlì? Àì ṣe wíìlì fọmọ kan tó bá yẹ kó dá lójú pò ló ń bí ọmọ yẹn ló ń bí fún Mohbad, kọ́ lọ ṣe tán ni ó ṣe.
Kó lọ ṣe DNA.
Kọ́ lọ sí DNA tó yẹ kó dá lójú, tó bá yẹ kó dá lójú pé Mohbad lọ́rọ́ mọ́, kí ló dé tí Mohbad ń ṣe wíìlì lẹ̀ fọmọ ẹ̀? Because wọ́n ṣe wíìlì lẹ̀ fọmọ kan, ọmọ kan ní máa ń jogún gbogbo tóbi ẹ̀ bá ní, tó yẹ kó ọmọ kan nìyẹn bí ẹ̀ wáì tí ń ṣe wíìlì. Ṣé Mohbad fún yàn lóyún ta ni? Sẹ́nìkan ti gbóyún wá ni? Ṣé Mohbad bímọ ta ni? Ọmọ wa kú tán, ẹ wá mú ka rẹ̀, ẹ ń fi kó òkú, ẹ fi ń tẹ ìwé. So Mohbad ò lè dá sáìn tó fi jẹ́ pé ìka lẹ fi yíǹkì sí tẹ fi ń tẹ̀wé. Now gbogbo agbára burúkú tó ń lò lórí Mohbad ó ń gan ọgbà.
Ọdún oríṣiríṣi ìròyìn ló ń jẹ jáde nípa ọ̀rọ̀ Mohbad lẹ́yìn ikú ẹ̀, tó sì jẹ́ pé a gbà pé ńgbò bá yá gbogbo ohun tó wà lókùnkùn yóò já sí gbangba, àtàwọn ìròyìn ọlọ́kun òjọ̀kan tó ń kálukú ń gbé jáde.
ẹ yóò mọ̀, Ok, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ lọ wo orí Facebook, wọ́n ń kígbe bàbá Mohbad wà l'Ábùjá lọ́dún Haúsá.
Ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ìgbà tí yóò bá já, tí gbogbo àwọn sọ̀rọ̀ àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn tán lè gbìjẹ́ tán jákulẹ̀, because adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ wà káàkiri àgbáyé o, tẹ ẹ dúró pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wà, dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀dẹ̀ irú tó ṣẹlẹ̀ sí Mohbad kò ní ṣẹlẹ̀ sọmọ yín. Gbogbo bíkíbi tó ti ń fogún jagbẹ̀ yìí tẹ́ ẹ dúró yìí pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wà lórí Mohbad, gbogbo ẹ̀yin, gbogbo bí wọ́n ti ń fogún jọmọ yín, ogun yóò tán lórúkọ Jésù. Náà tẹ́ bá wò ó, gbọ́mọ Mohbad, bàbá wà mẹ́rin ó ń sunkún torí ọmọ ẹ̀.
Ìyá náà ń sunkún.
Ẹkún rọ́ ní sun. Ọwọ́ agbọ́mọ, ọwọ́ ń darúkọ ọmọ yẹn pé wọn ò ra aṣọ lọ́wọ́ ẹnìkan, wọn ò gbowó aṣọ lọ́wọ́ ẹnìkan, ọwọ́ ń gbọ́mọ yẹn báyìí. Ọmọ yẹn dẹ̀ wà lára. Mo wá bí ẹnìkan, mo wá ní, ṣé wọ́n lè wọ́ọ̀kì ọmọ sí orí ẹsẹ̀ rẹ̀ ní ìmọ̀ kọ̀ǹpútà?
Photoshop.
Ẹ̀ mo ní sẹ́ wọ́n lè ṣe ìyẹn ni wọ́n ṣe, ó ní ṣe bí òun rẹ̀ mọ̀ ń gbọ́ yẹn, bó náà ní nǹkan rí. Ok, n tí ń ṣe ni pé ó ń fi hàn ṣe yẹ̀yẹ́ pé kò sí ibi ẹ fẹ́ gbégbà. Ìbéèrè bẹ̀rẹ̀, ṣé mi ní ń di Mohbad fún? Àbí gbogbo àwọn tó ń jà fún Ìdájọ́ òdodo yẹn ni wọ́n ó di Mohbad fún.
N táwọn kan ń dúró lé lórí ni pé bí wọ́n bá ṣe DNA test yẹn tí kò bá jẹ́ ti Mohbad, pé tán bá ṣe DNA test àwọn míì tán fura sí tó bá jẹ́ tiwọn, á jẹ́ pé àwọn ni wọ́n pa Mohbad.
Ọbẹ̀ ta wọ́n lè tibẹ̀ mọ ẹni tó pa Mohbad. Ẹ àwọn kan sọ pé bàbá ẹ̀ ń jà sógún, mo ní lórí ilé òpè o, ní tí mo wo ni mo wo ogún wo Mohbad ní tí bàbá ẹ̀ ń jà sí, kí lóògùn tó ní sáwọn mọ́tò, ogún wo ni ó fẹ́ dàbí ọmọ ẹ̀? Ṣé bàbá máa ń jogún ọmọ gan ni bákan bínú now? Wàhálà ta ní ni pé ṣe rí gbà míì ká gbàdúrà kọ́mọ owó tó yàn o, ẹ gbàdúrà o, kì í ṣe pé ẹ sọ pé kí wòlíì, torí gbà mí ara wàhálà ta nínú. Mo mọ̀ pé àwọn èèyàn bọ̀ gbàdúrà náà ń gbọ̀n fẹ́ fẹ́ra wọn. Ẹ mo máa ń sọ fáwọn èèyàn bá ń jáde, ẹ bá ń gbàdúrà o, mo fẹ́ fẹ́ lágbájá, màálé mi ò lè sọ pé 100%, ò lè sọ pé 50%. Ní tí mo rí ni pé ọjọ́ iwájú yín dáa, ṣùgbọ́n wò dáadáa o, torí gbèmí fẹ́yàwó mi, nǹkan sọ fún wa ni pé ogun àjagunjagun ẹ̀mí wọ́n fẹ́ bọ́ àtijọ́ gbọ́, ṣùgbọ́n wòlíì lónìí wọn ò ní sọ pé ogun ń bẹ wájú ẹnìkankan. Màá kọ́kọ́ sọ fún ọ pé sọ wù ẹ́ nàmbà wà ní.
Tó tẹ́ ọ lọ́rùn.
Ṣé bí eegun Ádámù la yọ? Ṣé eegun rẹ ò ní wù? Ṣé eegun àmì wà ní ẹni ìyàwó tá a rí rámì kan? Eegun àmì kọ́.
Ẹni tó wù yín ni.
Ẹni tó wù mí ni. Wíwù yẹn ni ó fi jẹ́gun àmì, because láti yọ eegun èèyàn tán fi mọ obìnrin kò dẹrùn, ọ gbọ́dọ̀ wù ẹni tó rárá rẹ̀ náà yọ. Ṣùgbọ́n ẹni tẹ́mi ìyàwó mi tí mo rí, wíwù ni ẹni ó fi jẹ́gun àmì. Number one, sọ wù ọ́ sẹ́ni tó lè bá gbé ni.
Ṣé wà compatible?
Sẹ́ni tó lè now tẹ́ bá ti di pé ó wù ìgbà ẹlẹ́tọ̀ wa máa sọ pé a fẹ́ lọ gbàdúrà sí.
Ṣé irú tó ń fẹ́ ló wà lára
ló wà lára ẹ̀? Because tẹ́ ẹ̀ bá ti ní ẹ̀mí èèyàn máa túká, àìmá lè jẹ́ ara wa fẹ́ra wa. N tó ṣẹlẹ̀ sí Mohbad ni pé ọmọ yìí ó rí, but kò rí n tó wà lẹ́yìn ọmọ yẹn. Ṣe nígbà míì tọmọ bá jẹ́ ọmọ jáde jáde, ìgbà míì tó bá lọ́kọ tán máa ń change, ó sábà máa ń wọ́pọ̀.
Tí ó wà dọmọlúàbí.
Tí ó dọmọlúàbí. Ṣùgbọ́n kó tó dọmọlúàbí, ọkùnrin yóò ṣe báyìí, torí tó ti wà ní ẹ̀jẹ̀ ni láti change ẹ̀jẹ̀ yẹn sí nǹkan mi, ó máa ń lágbára. And then nítorí kí Mohbad ó ṣe tí báyìí pé agbára obìnrin ó ti tẹ̀ lórí ba bọ́ lọ London kan yọ padà wà lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni tó bá fẹ́ lè tẹ̀yọ́ sa ni ẹ wọ́ ọkùnrin tí ń kọrin yẹn.
Tànà.
Agbára lọkùnrin náà ló fún o.
Ọkùnrin obìnrin wo ni?
Obìnrin kan tí wọ́n ń kọrin etí ilé.
Ok, tí ọkọ tọkọ ẹ̀ máa ń lù nílùkulù.
Ṣe rí ẹ̀mọ tó kú bóun agbára ẹ̀sìn àti ṣe gbọ́.
Pé èmi tí mò ń kọrin ẹ̀mí, mo á fọkọ lẹ̀.
Àwọn pásọ̀, àìmọye pásọ̀ ìyàwó ọgbà létí ó tó wá ṣèṣìn jọ Sunday, kò yẹ yín. Àìmọye wòlíì míì tó yẹ pé ìyàwó ọgbà létí kó tó wá ṣèṣìn Sunday. Kò sí ní tá a ti ṣe gbọ́, á tètè sọ jáde ni ẹni ìfẹ́ gbẹ̀mí mi o. So tó bá tẹ̀lé pọ́ fẹ́ gbẹ̀mí ẹ̀, the next ni kò kẹ́rù ẹ̀kọ́ bẹ́ẹ̀ ta kó tó gbẹ̀mí ẹ̀, because mílíọ̀nù tó bá ti gbẹ̀mí ẹ̀, ó gbẹ̀mí ẹ̀ fún ẹbí tiẹ̀ ni, òun sì máa máa exist nínú ẹbí tiẹ̀, ìwọ náà ò ní rí mọ́.
Yóò fẹ́ yàwó mi gan.
Ìwọ náà ò ní rí mọ́. Agbára tí Mohbad ní obìnrin, agbára obìnrin ti tẹ̀rí ẹ̀ bá, ṣùgbọ́n òdì ni ọmọbìnrin yẹn kò lè jọmọ alálùbárí kà ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣe rí tọkùnrin ọkùnrin èèyàn ṣẹ̀ṣẹ̀ máa kú.
Wọ́n ní àti jọ wà ṣe díẹ̀.
Kò míì ṣe ọmọ ẹni tẹ́ ń fẹ́ láfẹ́ ọ̀nà ẹ̀ bá fẹ́ yẹn láfẹ́ náà fọdún 10, ó di ẹ bá jọ gbé inú ilé fódìdí oṣù kan tó mọ̀ àfẹ́ ọ̀nà. Ṣé ó ń bá sunú ilé wọn, bá lọ inú ilé wọn tẹ́lẹ̀ ni? Irọ́ wọn níbi ẹni jọ ń pàdé wọn á dẹjọ́ sọ̀rọ̀, á padà lọ, kò mọ̀ rìn tí rìn, kò mọ̀ ohun àti wù, gbogbo ète tó wà lọ́wọ́ rẹ̀ kò mọ̀. Ẹ báwo ni ìyàwó rẹ̀ jáde fódìdí ọjọ́ 3, wà wá dákẹ́, wọ́n yóò ti fi kọrin kọ́ pariwo kójú kó bóyá torí kọ́ bá fi kọrin náà ṣe ń tẹ̀lé lọ bí orin sẹ́yìn pé Mohbad tí bá ń ṣe ni wọ́n fi ń kọrin, kọ́ bá fi kọrin ṣe ń tẹ̀lé lọ tọ́ pé mi ni wọ́n tètè sàdánù ni o. Gbogbo ẹ̀yin ọkùnrin tágbára obìnrin ń jà, ọ̀ọ́yà ayé ẹ̀wò kí ló ṣe fún wọn. Tó bá ṣe nǹkan kan fún wọn, ọ wàá wo ibi ó ti ṣì. Ẹ̀yin obìnrin náà dẹ̀ rí, mo fẹ́ kí ẹ máa lo agbára rere tó lọ fún yín lórí ọmọ yín àti lórí gbogbo àwọn tẹ́ bá bá pàdé nínú ayé, because agbára rere lọ́lọ́run fún yín. Kò sí ní tẹ́ ẹ tó, kò sí ní tóbìnrin tó tàbí tọkùnrin tó láyé tó sẹ̀yìn obìnrin o. And then ibi tá à ń lọ sí pọ̀, gbogbo apáta láàrògòlò.
Ó dàbí Abiyamọ kan bá wà tọ́mọ ẹ̀ wà nínú ìpọ́njú, tó sì ń gbọ́ pé obìnrin lágbára, obìnrin lágbára, agbára obìnrin, kí ni yóò ṣe láti fi dictate agbára obìnrin èyí tí ń bẹ nínú ayé tòun tó lè lò fún ọmọ ẹ̀? Wọ́n lẹ́lòmíì, wọ́n ní bó bá bọ́ra sí òwò, tó bá gba ọmú mú, tó bá gbàdúrà àtoríṣiríṣi.
Ah, ọ̀pọ̀ nǹkan.
Àti pé ẹni tí agbára obìnrin bá ń yọ lẹ́nu, dípò kó máa gbéga, ó wá ń yọ lẹ́nu, kí lonítọ̀hún lè ṣe kó tó di pákàdé ètò ńlẹ̀?
Ẹ ṣe rí gbogbo ẹ̀yà abiyamọ ayé, Olúwa yóò fún yín ní, yóò fún wa, yóò fún yín ní agbára tẹ́ fi tọ́ wa. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ẹ ṣe rí obìnrin, wọ́n yàtọ̀. Ìkíní, wọ́n máa ń sáré nítorí ọmọ, wọ́n máa ń sáré nítorí ara wọn, wọ́n dẹ̀ máa ń sáré nítorí ọkọ. Ṣe ráwọ̀ ọkùnrin, a kì í sáré púpọ̀. Tá a bá ti gbé nǹkan díẹ̀ báyìí, á gbé jù lẹ́nu. Ṣùgbọ́n obìnrin ò ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ fún nígbà tí mò ń jẹ gbèsè, tí gbèsè mi pọ̀, tí mo jẹ́ ìyọlẹ́nu fún gbogbo ẹbí mi àtẹ̀bí ìyàwó mi, tí mo bà orúkọ gbogbo ẹbí jẹ́ lórí gbèsè jíjẹ sá. Ọjọ́ kan ìyá mi ó lọ kérúbù, ó wá lọ gbómi kan wá CAC dẹ́ lá ń lọ. Bí mọ̀mí mi ṣe wá gbómi yẹn dé, ṣe mọ̀ èmi tí mi ò belong sí gbogbo yẹn, mo kàn mo ní mọ̀mí bọ́ ẹ ti rómi tí sàrùn bìnàbìnà báyìí. Wọ́n ní àwọn fẹ́ kó fi wẹ̀ ni. Ah, mo ní back to sender, mi ní fi wẹ̀. Ah, mo ní ìsìnbí CAC ní aláwọn torí ẹ̀ jáde, aláwọn ti gbà àwẹ̀, àwọn ti gbàdúrà, àwọn ọ̀rọ̀ náà bá yọ fún ọ, but gbogbo tí ń dé bọ̀ yìí kì í ṣe wọ̀ kò yóò rí báyìí. Ṣé mo ti mọ́mì mi ṣe? Mọ́mì mi dẹ̀ rí pé ń bò tó tàn tí mo fẹ́ wẹ̀, mọ́mì mi dẹ̀ yọ kínníkínní, ó dẹ̀ dá mi ẹnu mi wẹ̀ mi. Ẹ ti rí báwọn, because ó ń wá solution fún mi. Àfi tóbìnrin ọba fẹ́ ṣe lóko, tán bá fẹ́ ṣe ẹlòmíì, ẹ máa ń gbọ́, ẹ ti máa ń gbọ́ àwọn olórin kan, wọn á ní ìyá wọn ni, ìyá wọn tẹ̀lé lọ bí wọ́n fẹ́ ṣe rí, ìyá wọn jáde nítorí wọn, yóò sún ọ̀dà alágbára kó tó kú, tẹ́nìkan ò ní ìdẹ̀rúbọ̀ mọ́. Ẹ rí ìyá mi, kò sí bí ìyá mi ọbọ rẹ̀ wò ó pèsè bẹ́ẹ̀ mi mo bí àdèmọ́ pàṣẹ yọmọ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n irú àyà bẹ́ẹ̀, táwọn ọkùnrin bá wá dìde, abúrò múnú wọn dùn, abúrò tọ́jú wọn. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ni pé kí gbogbo abiyamọ ó dìde nítorí ọmọ ẹ̀, because ọmọ òun lè rí obìnrin. Gbogbo ntaari ajẹ́ láyé, ntaari á dà, ó máa ń sá o, tọmọ ni máa ń sọ jí padà. Ọ̀nà àbáyọ kan tí mo fẹ́ ká mọ̀ ni pé ká dìde nítorí ọmọ wa. Èkejì ni pé gbogbo tọmọ yẹn bá ti ṣe sí ọ tí ò da, dáríjì, dáríjì. Torí ńgbà míì tọkùnrin bá níyàwó, ẹ ṣàkíyèsí pé obìnrin ó dẹ̀ kọ ẹ̀yìn ìyá ọkọ, yóò dẹ̀ kọ ẹ̀yìn ẹ̀ sọ́kọ ẹ̀, àwa lọ máa ṣe fún àwọn ẹbí ìyàwó.
Ọmọ wa kọ̀yìn sí yẹ ẹ̀.
Yọkọ̀ ìsí ẹ̀.
Tìyàwó ni wàá máa gbọ́.
Tìyàwó ni. Bó ti rí kan rí, ó ti kọ́lé bíi mẹ́ta fún ìyá ìyàwó ẹ̀ kójú tó là.
Káì.
Kí èrò tó sí. And then tẹ bá wá wò irú ìyá bẹ́ẹ̀ dùn rẹ̀ ò ní dùn. Eré tí ìyá bá sá lórí ọmọ kọ́mọ tó já náà, wọn ì gbàgbé. Torí ẹ̀ náà fi máa ń sọ pé obìnrin máa ń ṣèrègùn, Ọlọ́run fúnra ẹ̀ máa ń ṣèrègùn. Àwọn kan máa ń sọ pé Ọlọ́run ṣèrègùn, àtà ń sọ bẹ́ẹ̀ fún ọ sọ fún ọmọ Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ni.
Ó ní sórí yìí pé ẹ̀yìn ẹ̀yìn tí 40 ọjọ́ ló yẹ kẹ́ rìn nínú igbó, kíkùn kíkùn lẹ́ ń kùn lójú ọ̀nà. Mósè lẹ́ ń bá jà títí tẹ́ fi lo 40 ọdún.
Èmi ni mo mú yín la.
Èmi mo mú yín la òkun pupa kọjá. Ẹ wá bìkọ́ kí ló fà á? Wọ́n ti dalẹ̀ ẹ̀fẹ́. Tá a bá ti ń dalẹ̀ ẹ̀fẹ́, wàhálà dé. Bákan náà wọ́n ń ṣẹlẹ̀ náà tó jẹ́ pé ìyàwó tí èèyàn fẹ́ yóò sọ fún pé ìyá yín àjẹ́ ni. Ìgbà míì ọkọ á sọ pé ìyá ìyàwó àjẹ́ ni. Èyí wọ́n wà kọ́ ìrìn mọ́ síra wọn. Àǹdẹ́ gbogbo nǹkan yẹn ló wrong. Àwọn ọmọ kan náà máa ń mú òbí wa lájẹ. Mo fẹ́ bá gbogbo yín sọ̀rọ̀ lónìí o. Ṣe nígbà mìíràn, ẹ jẹ́ kí n sọ fún yín lọ́dún díẹ̀ sẹ́yìn tó gbogbo bá mi jà, ìyá mi sáré, ǹgbọ́ ìyá ìyá darúgbó ọ̀rẹ́. Èmi náà wá bẹ̀rẹ̀ eré. Mo bẹ̀rẹ̀ eré, eré tí mo dẹ̀ ń sá ni pé ṣé gbèsè ni màá jẹ títí ayé mi? Àwa ń sáré, mo sá ń sáré, mo ń sáré, ọjọ́ kan mo wá pọn mọ́ mi. Mo ní ẹ̀ ló mọ̀mọ́.
Ní àkọ́ mi, báwo ni o, akújọ́ mẹ́ta o. Mo ní sọ́yẹ kí mo ní ṣe bógun ṣe ń bá mi jà ṣe inú yín dùn sí mi. Wọ́n láwọn ti sáré, wọ́n láwọn ti darúgbó, wọ́n láwọn ti gbìyànjú. Mo ní ṣèṣe ẹ̀yìn ẹ̀dẹ̀ ń ṣe mi báyìí. Nígbà àlẹ̀kùn wá sí fún mi, wọ́n wá pè mí. Bọ̀tọ́ pé ìyá mi ní tí ó ràn mọ́wọ́ nu, ẹ ní irú ọmọ bẹ́ẹ̀ ràn lọ́wọ́ o, ẹ dáríjì wọ́n o. Ìdí ni pé ẹ̀yin nìyá wa, tá a bá ti mú ìyá wa níkà, ẹ̀yin tá a mọ́ mú kà níyàwó obìnrin náà ni. Kẹ́ ẹ tó lè rí ọmọ kan nínú 100 ọmọ, ìkan lẹ́rìí tí ó sọ pé bàbá ní í ṣeun, ìyá ni sá. Familiarity tán ní pẹ̀lú wa la ṣe máa ń rò bẹ́ẹ̀. Now ìyá mi wá pè mí jókòó ní sóun kọ́ ló ń ṣe mímọ́ báyìí. Mo wá rẹ́rìn, mo ní mọ́mì, ogun ayé fẹ́ pa mí ni, bológun ti fẹ́ gbẹ̀mí mi ni. Mo ní mo sọ pé bóyá ìrẹ̀ ń ṣe mí. Àdé tógun bá ti pọ̀ jù láyé ọmọ, yóò máa ta sóbì roughly. Ẹ má rò pé àwọn náà ń ta sí ogun tí ń bá wọn jà ni.
Ní wọn kankan ra.
Bẹ́ẹ̀ ni, tóbi mi bá ti wá rí àwa ni mi ní interest ní ẹ mọ́.
Òkú tí lèmi ò ń
O ti lé mi làjẹ́, o ti lé mi lóso. No.
Èmi ìyá rẹ̀.
Ẹ̀yin náà ní gbogbo ẹ.
A jẹ́ pé bó bá dáa fọ́mọ kan, ìyá ẹ̀ ló ṣe débẹ̀.
Ìyá ẹ̀ ni.
Bó bá sì tún dáa lódà kejì, ká má rí, ìyá ẹ̀ ló ṣe
náà máa pè. Tí ìyá bá ti kú, wọ́n dì lórí ìyàwó.
A jẹ́ pé gbogbo ọmọ tó bá ń dáa fún, kí ìyá mọ̀ pé òun lòun ń ṣe ọmọ òun.
Ó ní, ó ní.
Ọmọ tó bá sì ń kù díẹ̀ káàtó fún, kí ìyá mọ̀ pé òun náà ló ń sì ń ṣe ìrìn ètò ni.
Tẹ́ bá Tẹ́ bá wo àwọn mọ̀mọ́ kan, wọn ì jáde nínú ilé nítorí ọmọ wọn fàdùà. Èmi sáàmù tó ẹgbẹ́ lọ́mọ ká ni ọmọ ká. Èmi tó yẹ pé kókò máa fa ìní ọmọ fà kò ní níṣẹ́ méjì.
Tẹ̀síbáwò pẹ̀lú àgé àlùwàlá. Pé àní ìwọ ọmọ ìṣe.
Ọbọ̀rọ̀ jánà, tó bá tó wá jánà tán, ìrẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí gbà mí, ẹ̀yin abiyamọ, ẹ̀yin ò ń ṣàkíyèsí pé tọmọ yín bá jánà, ẹ̀ kì í sáré. Ó máa ń sábà wọ́pọ̀ fún gbogbo àwọn abiyamọ. Tọmọ bá ti jánà báyìí, wọ́n á relax. Ẹ ìgbà yẹn ló lérè bẹ̀rẹ̀ o. Ọ̀tá 15 ni wọ́n ní tẹ́lẹ̀, ọ̀tá wọn ti di 15,000.
Gbogbo ìyá tọmọ wọn bá ti dé èèyàn kán mọ́ sùn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n gbọ́dọ̀ sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà because àti ṣe dìde ó le. Tẹ́ ẹ bá wá dókè, tẹ́ ẹ bá jábọ́, nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Gbogbo ẹ̀yin abiyamọ, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá máa ń kọ̀yìn ìyá ìyàwó, ìyá ọkọ síra wọn, ẹ lọ change. Ṣẹ́ni gbogbo kí nìyẹn à ń ṣe pamọ́ dọmọ wa ni o. O bọ́kùnrin bóbìnrin, bó kàn tí ẹ̀ bóbìnrin tó ẹ pọ́kùnrin fẹ́, yóò fẹ́ yàwó, yóò ṣe bẹ́ẹ̀ fún ìyá jẹ náà. À ń ṣe pamọ́ ni o. Bí mo ṣe wà yìí, ẹbí mi wọ́n jìyà torí mi. Ìyá yẹn wọ́n jẹ́ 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 tí mo lọ níyàwó. Gba mo wọnú ìdílé ìyàwó mi, bàbá ìyàwó mi tún bẹ̀rẹ̀ ìyà lórí mi àti ìyá ìyàwó mi.
Àwọn náà tọ́wọ́ nú ẹ̀.
Ọtí àwọn kan tẹ̀ tún wá kí Ọlọ́run níjà rọrọ̀ pàtì. Èmi gan ò débẹ̀ rí. Sóye ibi burúkú ni, ibi burúkú ni. Àwọn tán débẹ̀ náà ń sọ bẹ́ẹ̀ o. Now bàbá ìyàwó mi débẹ̀ náà gbà mọ́ àdìdì.
Nítorí pé ẹ jẹ èèyàn kan gbèsè.
Torí pé mo jẹ gbèsè. Ẹ mọ̀ wọ́n ti rò pé òní ni bàbá mi lẹ́kọ̀ọ́. Ṣé èmi ò ní bàbá mọ́ ti pẹ́.
Àwọn náà gbé.
Àwọn náà lọ gbé.
Ọmọ rẹ̀ jẹ gbèsè.
Ẹ jẹ gbèsè. Àwọn ọ̀dẹ ní sọ pé kì í sọmọ àwọn. Wọn ò ní sọ pé àna àwọn ni. Wọ́n á tẹ̀lé wọn. Kán tó gbé ẹ lọ pàǹtí sẹ́ẹ̀lì kẹ ìkarùn-ún nìyẹn, ìkarùn-ún sí kẹrin nìyẹn. But ńgbà ọ̀nà wa là fún mi tán, níbi ìyá mi bá mi dé, tágbára wọn pin, àwọn àna mi tẹ̀síwájú. Nígbà tí ọ̀nà wa là fún mi tán, kí wọ́n á ń tàwọn ẹbí mi ní mọ̀ ọ́n sí. Wọn ò ní ṣe tẹbí ìyá mi, ẹbí ìyá ìyàwó mi, àwọn ìyá ìyàwó mi àti bàbá ìyàwó mi àti ẹbí ẹ. Mo fi pamọ́ dọ́mọ mi kan ni. Ṣé ẹ máa tí mo ń ṣe? Gbogbo tí n bá ṣe fẹ́ bí mi ní ṣe fẹ́ bí ìyàwó mi.
Imbalance ẹ̀.
Kò lélẹ̀. Ní tí mo mú lé ni pé tí nǹkan kan bá dédé rú jáde, tó bá wá dédé rú jáde, tí n bá ti wá ṣe, òun àdó di tẹ̀bí mi náà gba ti rú jáde. Táwọn ò nídìí ẹ̀ bí mo ṣe máa ń ṣe nu. Ṣùgbọ́n gbogbo tí n bá fẹ́ sí fún ọ, màá rí pé tẹ̀bí mi ò ní ju tẹ̀bí ẹ̀ lọ. Ìdí ni pé ó náà wọ́n bí nbì kan ni, àwọn náà ń retí nǹkan. Ó dúró tì mí báyìí, bó ṣe dúró tì mí, ó ń tọ́jú mi, mo gbọ́dọ̀ tọ́jú ẹbí ẹ̀. Bọ́tí nígbà míì tóbìnrin bá di èṣù kanú ilé, tó dóhùn wàhálà kanú ilé, ẹ ní rántí òbí ẹ o, because ojú pé bí òbí ẹ ṣe tọ́ ní ṣe ń ṣe. But at the same time náà, ọkùnrin mi náà àṣejù náà pọ̀. Ó kúrọ́ pọ̀ fẹ́ fẹ́ wọn, ẹ̀ẹ́dẹ̀jọ sọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ bá jọ sọ̀rọ̀ tán, ó ní kó ṣèwé ọmọ lò fún ọ, yóò sì fún ọ tán, ó change.
Dọkọ ọmọ lọ́wọ́.
Èèyàn ni bóò ló sì fẹ́ ṣe ara wàhálà ta nínú o.
Lẹ́fí máa ń rí àwọn obìnrin bẹ́ẹ̀ tó yẹ pé bọ́n ṣe ń gbáyé wọn yàtọ̀, because wọ́n ti dà wọ́n dà wọ́n dà wọ́n dà wọ́n dà wọ́n. Wọ́n wá náà obìnrin disappoint and disappoint and disappoint. Ẹ lọ béèrè, ṣé ìbẹ̀rẹ̀ wọn bá ṣe ń ṣe nu? Àwọn kan náà ní àwọn kan náà kọ́ wọn.
Wọ́n ti kọ́ wọn lóró.
Ìmí inú wọn yóò nífẹ̀ẹ́, ìfẹ́ rẹ̀ ó ìfẹ́ gidi. Gbogbo tóbìnrin yẹn bá ní pátá yóò kó fún un. Tó bá kó fún un tán, ẹ̀ẹ̀kan náà yóò ṣe ìgbà á lọ níyàwó mi. Tó bá níyàwó mi, tóbìnrin yẹn báyìí bọ́ báyìí, inú rẹ̀ ò ní dùn. Àmọ́ rò pé ah, gbogbo sweat mi ẹni ìlọ́dẹ̀ gbà lọ. Kì wá tún sọ ọmọ mi ní fi ń tọ́jú, kì í ṣe mi, ẹni ẹni fi ń tọ́jú. So gbogbo ẹ̀yin tóbìnrin ti dúró tì, tí ìyá ti dúró tì, tí bàbá ti dúró tì, ẹ rántí wọn, ẹ ṣe wọn lóore. Ẹ rántí wọn nínú gbogbo ìràtẹ́ bá wà, ẹ rántí wọn. Ṣé wàá rí gbogbo apáta ládèbí àlọ́ o? Táwọn obìnrin yìí tá a bá múnú wọn dùn, àdèbí àlọ́.
Tó, ẹ ṣe púpọ̀, bàbá wòlíì Àìkọrẹ. Ẹ bá ń farabalẹ̀ pé fóònù nọ́mbà yín fáwọn èèyàn torí pé a máa lọ kẹsì gbàdúrà fún àwọn abiyamọ tí ọmọ wọn ń kojú agbára obìnrin, ogun agbára obìnrin.
Ẹ nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí rèé ká tó gbàdúrà: 07084742061, 07084742061. Ẹ lè pè mí ní direct, ẹ lè pè WhatsApp, but WhatsApp yẹn máa ń rọ̀ mí lọ́rùn jù. Ẹ jẹ́ ká gbàdúrà. Gbogbo ẹ̀yin tí ẹ ti kọlu èèwọ̀ nípasẹ̀ obìnrin, wọ́n fẹ́ kẹ́ jájọ gbàdúrà papọ̀. Ẹ̀yin tí ẹ ti kọlu èèwọ̀ nípasẹ̀ àwọn ìyá yín, ẹ jájọ gbàdúrà papọ̀. Ẹ̀yin tí ẹ ti kọlu èèwọ̀ nípa dídalẹ̀ ìfẹ́, ẹ jájọ gbàdúrà papọ̀. Ẹ̀yin tí ẹ ti kọlu agbára tí ó fi ògo yín sínú ìdè, ẹ jẹ́ ká yọ gbàdúrà papọ̀. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ fún irú àsìkò bíi eléyìí tí a ní. A dẹ̀ dúpẹ́ bí tí ẹ bá ọ̀rọ̀ Mohbad dé, a dúpẹ́ bí ẹ bá lọ. A dúpẹ́ fún gbogbo àwọn abiyamọ tí wọ́n sì jẹ́ abiyamọ tòótọ́. A fògo fún yín bàbá lórúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà lónìí, gbogbo ẹ̀yin tí ẹ dúró tọmọ yín, ẹ̀yin tí ẹ ń fẹ́ ẹ̀yìn pọn ọmọ yín, ẹ̀yin tí ẹ ń fi ẹ̀yìn ti ọmọ yín, ẹ̀yin tí ẹ jẹ́ pílà fún ọmọ yín, mo gbàdúrà àwọn ọmọ ìwọ̀n jà náà, ikú oró dẹ̀ ní pa wọ́n lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ ti kọlù jàmbá nípasẹ̀ dídalẹ̀ obìnrin, ẹ̀yin tí ẹ ti kọlù jàmbá nípasẹ̀ dídalẹ̀ ìfẹ́, ẹ̀yin tí ẹ ti kọlù ìjàmbá nípasẹ̀ píparọ́ àtàìsòtọ́ fún àwọn obìnrin, ẹ̀yin tí ẹ ti kọlù ìjàmbá nípa kíkọ ẹ̀yìn yín sí ìyá yín. Lónìí mo gbàdúrà, ìdè tó yí tí ayé ti fi dè yìí kó já lórúkọ Jésù.
Àmín.
Agbára ńlá tí mo ń gbani yóò gbà yín lórúkọ Jésù.
Àmín.
Sámsónì alágbára kò ráàyè bọ̀.
Má ṣe o.
Ó gbìyànjú, ó tafika tafitafita, Dẹ̀lílà ni mo ti mú ẹ ná. Gbogbo ẹ̀yin tí agbára obìnrin ròdì tí ń ṣiṣẹ́ lórí yín lónìí, òpin ó dé bá lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣẹ̀, Olúwa dáríjì. Ó sọ ní ẹ jẹ́ kí irun ìwú lẹ́ẹ̀kan lórí mi. Ó fẹ́ kú pẹ̀lú ọ̀tẹ̀.
Má ṣe.
Ẹ ní kú pẹ̀lú ọ̀tá yín.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò, ẹ̀ ní kú pẹ̀lú ọ̀tá yín.
Àmín.
Ẹ̀yin abiyamọ, ìrànlọ́wọ́ dìde fún yín lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ọmọ tó ọ̀rọ̀ náà lọ, wọ́n misbehave ni o, wọ́n mú nǹkan tí ò tọ́ ni o, wọ́n ń gbáyé tí ò tọ́ ni o, wọ́n ń gbáyé rough life ni o, lónìí yí padà tó tọ́ kó wọnú ayé wọn lọ. Tábàdì tí ń gbàdúrà, ilẹ̀kùn ọ̀dẹ̀ mọ́ sí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ẹ̀yin ọkùnrin pátá tẹ́ ń sọ pé tóbìnrin bò, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo gbàdúrà, Ọlọ́run ó yí ojú rere obìnrin sí tẹ́ fi ráàyè gòkè, tẹ́ fi ráàyè jánà lórúkọ Jésù lọ́wọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Bákan náà, ẹ̀tọ́ wa níbi kí tó wá sí, Ọlọ́run ó gbà fún wa. Ọlọ́run, ẹ lọ jà fún Mohbad. Ẹ̀yin nìkan lẹ lè dá o, ẹ̀yin nìkan lẹ lágbára o. Kò yé wa mọ́, ṣùgbọ́n àmọ̀ pé ẹ lè ṣe. Ẹ lọ jà fún lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Justice for Mohbad. A ó rí ìdájọ́ òdodo gbà lórí ikú ọmọ aláìmọwọ́mẹsẹ̀ tí wọ́n ṣekú pa lábàádì. Tó, ẹ ṣeun púpọ̀, bàbá Reuben Àìkọrẹ, Wòlíì àgbáyé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ire.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.